Aṣọ yẹn.
Máa bá kutu wa. Ní sùúrù, ní sùúrù. Máa wẹsẹ̀ mi o.
Ẹ má wẹ́sẹ̀ bàbá o, ó ti bẹ̀rẹ̀. Hey, ògo ni fún Jésù, bàbá bò lára.
Ẹ bá ń sọ.
Ṣàlàfíà ni, ṣàlàfíà ni, ṣàlàfíà ni.
Ẹ̀sùn àpótí.
Ẹ bá wọn sọ àpótí ẹ mọ́ bí díẹ̀.
Ẹsẹ̀ mi ṣe.
Ẹ̀yà ẹ má kọ́ báyà kí ni ẹ má kọ́ báyà. Very good. Mú ìdí dà.
Ìsún àpótí yẹn.
Kí n ti sún.
Díẹ̀.
Lovers all over the world. Ẹ ṣé, ẹ kú ìdúró wa. Ta ni èmi? Who am I? Mò ń wo bí ọ̀pọ̀lọpọ̀ yẹn ṣe ń dìde, ṣé ràn lọ́wọ́ ni, ṣé àdúrà ni, ṣé ìgbaniníyànjú ni, tẹ́ ẹ ṣáà ń pè mí lójoojúmọ́ débi pé bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, over 21,000 message lọ́wọ́ lórí fún mi. Ta lèmi? Who am I? Bàbá wà ń bí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bàbá Súlè Súlè, bàbá ẹdún lè ẹ bá ti lọ ṣẹgbọ́, màá ṣẹ́tù ṣẹgbọ́, ẹ lọ páàkì bẹ́ẹ̀. So bàbá Súlè Suebebe ń bẹ́ ń bí báyìí. Muyideen ìwọ́dà máa bọ̀ wá jókòó sí ẹ. Àwọn náà, àwọn ni ẹ má wọ̀rẹ́, ẹ má wọ̀rẹ́, ẹ ṣáà jókòó yẹn, ẹ má wọ̀rẹ́. So ta ni àwa? Ta ni èmi? Ta ló bí mi? Ta ló mọ̀ mí? Tí ìbá ṣe àánú. Orin kan ní èmi erùpẹ̀ lásán tó o ṣe lénìyàn, erùpẹ̀ ilẹ̀ lásán tó o ṣe lógo. Mò ń bọ̀ lórí ẹ̀. Mi ò jọra mi lójú, mo fọpẹ́ fún ọ. Jókòó ẹ̀, Muyideen. Èmi náà rèé Olúwa. Mo wo rate tí ìfẹ́ ìgbaniníyànjú ẹ̀yin mọ̀mọ́ mi lórí afẹ́fẹ́, ṣé o, mo dúpẹ́ o. Ẹ̀yin mọ̀mọ́ mi, ẹ̀yin bàbá, ẹ̀yin ẹ̀gbọ́n, kò sábúrò mi lórí afẹ́fẹ́, kò sí mi lábúrò. Gbogbo ẹni tó wà lórí afẹ́fẹ́ pátá, àtọmọ inú oyún ẹ̀gbọ́n mi ni. Bàbá, mọ̀mọ́, ẹ̀yin bàbá wa ní Olúwa. Àwọn èèyàn ń pè mí, pásítọ̀ kéèsára o, pásítọ̀. Àwọn èèyàn ń pè mí gan-an. Ta wá lè mi? Mélòó lára mi? Mélòó lára mi? Mo fẹ́ dúpẹ́ pé ẹ ṣé. Thanks for the love. Ìfẹ́ yìí, mo fẹ́ rate ẹ̀, mi ìmọ̀ mo ṣe lè rate ẹ̀. I have never been loved this way. Never. Mi kò yé mi, kò yé mi. Bàbá mi kú 23 years rẹ̀ tí daddy mi ti kú. Màmá mi kú ní last year 2022. Mo wá ń wo rate tí àwọn èèyàn fi ń nífẹ̀ẹ́ mi, tí àwọn èèyàn fi da iná ìfẹ́ bò mí, tán fi ń pray fún mi. Ẹ̀yin mọ̀mọ́ mọ̀mọ́, mo fẹ́ fi àkókò yìí sọ fún yín pé ẹ ra àánú gbà o.
Àmín Jésù.
Ẹ jẹ wọn mọ́ o.
Àmín Jésù.
Ẹ jèrè àwọn ọmọ yín o.
Àmín Jésù.
Ẹ ṣé o. Àwọn àfáà wa, àwọn ṣéwù wa, àwọn Aláàjì wa, àwọn pastors wa, àwọn prophet wa, gbogbo èèyàn gbogbo, mélòó mo fẹ́ ka àwọn olórin, both Muslim, both Christian, àtàláwo gan. Àwọn èèyàn ṣàm pray fún mi. Àgbàlá Gabriel, ẹ ṣé mi jù báyìí lọ o. Ọmọ yín ni mí o. Ẹ pè mí kẹ́ ẹ máa gbà mí níyànjú o. Ẹ pè mí kẹ́ ẹ máa bá mi sọ̀rọ̀ o. Mo kéré gan o, ọmọ yín ni mí o. Ṣẹ́rí tẹ bá pè mí tí mi ò bá gbé kọ̀, ìpè ló pọ̀. Ẹ mọ̀ wá torí yẹn sọ pé ẹ̀ ní pè mí mọ́. Ẹ wo, ẹ kàn dọ́gbọ́n wòye Charles tó wà níbí báyìí. Ẹ dọ́gbọ́n wòye Charles tó wà níbí báyìí sọ́n rí. Ẹ wòye Charles tó wà níbẹ̀.
21,006.
Ẹ 20 kí ni?
21,638.
38. 38.
21,000
638.
638. Ẹ wá imagine bó mo ṣe fẹ́ ṣe, bó mo ṣe fẹ́ reply 21,000. Mo value gbogbo ẹ̀yin bàbá mọ̀mọ́, mo value yín gan. Bọ̀dá wa kan sọ̀rọ̀, mo gbọ́ bọ̀dá yẹn. Bọ̀dá yẹn láwọn pè mí time kan, ẹni ẹ náà sọ̀rọ̀ nípa mi ni pé mi ìgbé èmi mi ì lè rí dínkù ẹnikẹ́ni. Inú bọ̀dá yẹn dùn bọ́ ṣe ń sọ̀rọ̀. À wọ́n nígbà táwọn wá rí i pé mo busy, wọ́n láwọn ò disturb mi mọ́. Ẹ má bínú, ẹ má bínú. Ṣẹ́rí kò tí ẹ̀sìn tó dàbí pé kéèyàn wá bá mi, tí n bá rí téèyàn bá bá mi tábáyéra, but call mélòó la fẹ́ gbé lẹ́nu èní ìsìn? Mo ti miss roughly 600 miss call. Mo ti miss ẹ̀mí ilé, ó ti pọ̀ jù. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mélòó ni mí? Ẹ̀yà mi small boy, ẹ kàn forí ọ̀fẹ́ gbà mí ni. Ẹ jọ̀ọ́, ẹ má dáwọ́ ìfẹ́ yẹn dúró o. Mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ má dáwọ́ àánú yẹn dúró. Ọmọdé èrìn ẹ̀kíní kan èrìn kó forí mọ́ jẹ. Ẹ bọ́ọ̀ni tí wọ́n ń pòwó yẹn, ọmọdé èrìn.
Ọmọdé ìkéré ìkórè ọmọ mi.
Ọmọdé èrìn kò rí mọ́mí kọ́ kẹ́kọ̀ọ́ ẹ.
Ọmọdé mẹ́kọ̀ọ́ jẹ.
Ọmọdé yìí mẹ́kọ̀ọ́ jẹ. Ẹ ṣé bàbá wa kọ́tọ́ bí òwe bàbá súlẹ̀ sún èbèbè níta ìfi jù á lọ ní bàbá àgbà yóò dalẹ̀. Ọmọdé yìí mẹ́kọ̀ọ́ jẹ kó mọ́ra lọ́wọ́.
We are born to make mistakes. Mi ò pé o, kò dẹ̀ sẹ́ni tó pé àfi Ọlọ́run nìkan. Ẹ máa fi àdúrà ràn mí lọ́wọ́. Abẹ́ ẹ̀kọ́ Kristi ni mo ṣì wà. Mi ò lè gbéra mi nga pé èmi ni mo tó báyìí. No, orí ọ̀fẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run àti ẹ̀yin tọ́lọ́run fi tì wá ló gbé wa débi tí a dé yìí o. I will never for one day sọ pé bó o ní ti yín ṣe jẹ́, Ọlọ́run ò ní jẹ́. Àtẹ̀yìn tẹ́ ṣe tiwa, àtẹ̀yìn tẹ́ ṣe tiwa nígbà kejì, ẹ ṣé, àdúpẹ́. Gbogbo ohun tẹ́ ń ṣe náà ló wúlò. Àtẹ̀yìn tó sọ̀rọ̀ tiwa, gbogbo ohun tẹ́ ṣe náà ló wúlò. Gbogbo ẹ̀ fún ìpolongo orúkọ Kristi ni. Wọ́n gbórúkọ Jésù káàkiri ńgbà yẹn náà, wọ́n lẹ́ ẹlẹ́mìí bẹ́sẹ̀ búbù ni. Gbogbo ẹ̀ fún ògo Ọlọ́run ni. Mo fẹ́ dúpẹ́ lẹ́ẹ̀kan sí pé ẹ ṣé o. Lórúkọ Jésù, ẹ ní bàjẹ́ o. Ẹ̀yin màmá wa, ẹ̀yin bàbá wa, gbogbo pátápátá lórí afẹ́fẹ́, ẹ̀yin tẹ́ ti post mi, ẹ̀yin tẹ́ ti sọ̀rọ̀ nípa mi, mo really fẹ́ appreciate yín gan. Ẹ ní rí bàjẹ́, ẹ ní dààmú. Ṣẹlẹ̀ tí ó ṣẹlẹ̀ tẹ́ fi ní nífẹ̀ẹ́ mi mọ́ kò ní ṣẹlẹ̀ o. Ọlọ́run yóò mọ̀ tì í lẹ́yìn. Muyideen bẹ́ẹ̀ bí juwọ́ sáwọn èèyàn, juwọ́ sáwọn èèyàn.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Nǹkan ò ní sẹ́mi yín o.
Àmín. Now.
Mi Muyideen ọmọ yín tí àwọn ẹbí mi tí wọ́n ti sọ̀rọ̀ òdì sí, tí wọ́n ní sọmọ́nù.
Hey.
Ẹ̀yin ayé, ẹ̀dẹ̀ wo mi sùnsùnsùnsùn, ẹ̀dẹ̀ pẹ́nu ẹ̀gàn mọ́ lára mi, ẹ̀dẹ̀ sọ mí dẹ̀yàn.
Kí ni wọ́n ṣe fún ẹ?
Ọlọ́run ọgbọ̀ọ́lá, ẹ pa ẹnu ẹ̀gàn mọ́ nínú ayé mi, ẹ̀dẹ̀ sọ mí dẹ̀yàn. Ọlọ́run wàá wọlá abẹ́ ṣe pa ẹnu ẹ̀gàn mọ́ nínú ayé mi, tẹ́ ẹ sọ mí dẹ̀yàn. Ilẹ̀kùn àánú ò ní tì mọ́ yín gbà.
Àmín Jésù. Fún ọ, kí náà ṣe fún ọ yìí?
Àánú Ọlọ́run ò ní fi yín sílẹ̀ o. Bàbá mi ọ̀kọ́lé, ìyá mi ọ̀kọ́lé, ẹ̀dẹ̀ wo mi sùnsùnsùnsùn, ẹ̀kọ́lé alárànbarà fún mi.
Ó lẹ́ kọ́lé fóun ilé òun rè.
Customized building.
Ó tí mo ti fẹ́ wọlé.
Customized building.
Gbélé yẹn tó ń bọ̀. Sílẹ̀kùn.
Èmi nìkan tán.
Máa bọ̀ wá sílẹ̀kùn. Bàbá ń bọ̀. Kídà. Ó yá, ó ń dà.
Kì í máa ṣeré customized building.
Ó ń dà, ó ń dà. Tẹlifíṣàn wà ń bẹ̀. Ṣé sólà dàpọ̀ tán ni? Ẹ̀tọ́ sólà.
Ẹ mọ̀ ṣe à.
Ṣíà rèé, dúró gbé báyìí. Ṣíà rèé ń bo wọn bí wọn.
Ẹ.
Ṣíà rèé. Ṣíà kan tún rèé. Ẹ bá ń gbámúlà wá.
Ẹ tún ṣe pabambarì. Ẹ tún ṣe sólà fún mi.
Sólà.
Ah!
Má bọ̀.
Ojú etí náà lẹ, ojú òní tí yẹn gbà kan.
Àmín Jésù.
Wá fi kíchìn yẹn wọ́n. Kíchìn rèé.
Ah! Èmi nìkan tán kísìnì.
Gbogbo ẹ̀ ló sẹ́ẹ̀tì.
Kísìn ilé ìdáná mọ̀ rèé.
Ẹ̀hẹ́n, ó yá.
Àbí àgbà mi.
Yá lọ yàrá.
Ah! Ọtọmátìkì mọ̀ ní.
Yá lọ yàrá. Ẹ tan náà o. Ẹ tan náà o. First bedroom rèé.
Ah! Èmi.
Ẹ̀hẹ́n. Ó yá, ó yá, ó yá, gbé bedroom. Bedroom rèé, first bedroom.
Èmi tí mò ń to àga bẹ́ǹsì pọ̀ tí mò ń sùn lé.
Wardrobe rèé.
Ẹ bá àtẹ́mi náà forí bẹ́ẹ̀dì láyé mi, abẹ́ àgbẹ̀ Olúwa mọ̀ ṣe o. Ah! Olúwa ṣe ń wo. Ẹgbẹ́ ọ̀gá bàbá. Olúwa ẹ ṣe o. Olúwa ẹ ṣe ń wo. Olúwa ẹ ṣe o. Ọ̀gá bàbá. Olúwa
Ó yá, máa bọ̀ bedroom.
ẹ kì í máa ṣeré.
Ó rèé o.
Ẹ ṣe o.
Gbogbo ẹ̀ ló tan náà yìí. Wá sínú ilé, wá sínú ilé.
Èmi ẹ ilé sálángà aláwo.
Sálángà wọlé kanlẹ̀, wọlé kanlẹ̀.
Ọlọ́run ọmọ ṣe o. Ẹ èmi sálángà aláwo. Ah!
Ó yá, gbé. Ẹ̀hẹ́n, ó yá, já lọ. Ó ti gbé dáadáa.
Ẹ
Ẹ̀hẹ́n, já lọ second bedroom. Second bedroom dà.
Ah, ẹ ṣé o, mọ̀mọ́ lóore o. Ah.
Ẹ bá wa tan jẹ́ńtọ̀. Ẹ̀hẹ́n, ó yá.
Ah, ah, ẹ̀yin náà máa ráàánú gbà o.
Eléyìí ò sí o.
Ẹ máa ráàánú gbàǹgbà gbogbo nígbà gbogbo. Ah, ẹ.
Ó yá, ó yá, ó yá, ó yá, ta ló ń gbé?
Irú bẹ́ẹ̀dì tó wà yàrá alákọ̀ọ́kọ́ náà ló wà yàrá ẹlẹ́ẹ̀kejì náà.
Ó rèé o. Wardrobe méjèèjì ó rèé. Toilet ẹ ti rí. Ògo ni fún Jésù. Muyideen olóríire
Àrà mẹ́rìírí. Mo rárí ọlọ́ngbò látẹ.
Orí ológun látẹ̀ o. Wọ́n ti tan jẹrẹ́tọ̀.
Lórí bẹ́ẹ̀dì.
Solar, solar ló tán yìí, solar ló máa tàn yìí.
Iná solar mà ti tàn.
Solar rèé o. Ṣé lè tàn? Solar náà tán yìí o, solar ní o. Very good, very good, very good. Lọ́gbé, lọ́gbé, lọ́gbé ẹ̀kọ́ mẹ́ lọ́gbé ẹ.
Kọ́ńbọ́ọ̀dù aṣọ mọ̀rẹ́.
Ẹ.
Ẹ́ Ọlọ́run ọmọ sí àké náà ṣeré.
Ó yá, bíbẹ̀ já lọ. Ó yá, ẹ pa àwọn náà yàrá yẹn, ẹ já wo tẹlifíṣàn. Tán tẹlifíṣàn rẹ̀ tó tàn bí ó tàn?
Èmi.
Tó tàn.
Ṣé mo wo tẹlifíṣàn ní sá?
Ọ̀họ́, mú ìdí.
Yàtọ̀ mi náà wo tẹlifíṣàn láyé rẹ̀ lọ́wọ́. Kọlámísàn rẹ̀ o. Jésù ọkọ̀ ọjọ́. Jésù ọkọ̀ ọjọ́.
Yéé!
Àbí mò ń lálàá ni?
Muyideen ni o. Kí ló fẹ́ sọ fáwọn èèyàn? Kí ló fẹ́ sọ fún wọn?
Ah, ẹ wò ó, ṣé mọ́tò yẹn jẹ?
Tán wá.
Ṣé ẹ rí oore tẹ́ ẹ ṣe fún mi? Ẹ èmi náà ní family, mo ní family. Kí ló dé tí gbogbo àwọn family mi kí wọ́n tiẹ̀ lọ gba gbọ́múlé láǹtà nítorí mi? A máa jẹ́ pé mi náà ní family. Ẹ mọ mi tó sú mi, ẹ yé ṣe family mi, ẹ sì wà gbé mi pákápẹ́. Ah, ìwọ ọmọ yìí, afẹ́ aṣọ ẹ̀ sọ ọ̀dọ̀ mọ́.
Ògo ni fún Jésù.
Ẹ dẹ̀ sọ mí dọ́mọ. Ah.
Iná yẹn máa tàn.
Oh God.
Ah, gbé gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo ẹ̀ tan ná. Gbogbo ẹ̀ ló tan náà yìí, gbogbo ẹ̀ ló tan náà yìí.
Ọlọ́run èsà rẹ̀ ẹ ní sàárẹ̀ ńgbà kọ̀ọ̀kan.
Àmín Jésù.
Okùn ẹ̀mí yóò ní já o.
Number 2, ṣọ́ọ̀bù Muyideen ti ready, máa bọ̀ ń ta ná, máa bọ̀ ń ta ná. Ká tó lọ gbé ṣọ́ọ̀bù, máa bọ̀. Ẹ máa bọ́ sálẹ̀ báyìí. Bàbá ìpẹ̀lẹ́, báwo lára yín? Ah, bàbá Súlè Suebebe, súnmọ́ bí nípa orí ọ̀fẹ́ Jésù ká tó lọ sí ṣọ́ọ̀bù Muyideen, torí a máa ṣe ní aláfibọ̀ nílé ní. Ká tó máa lọ ṣọ́ọ̀bù Muyideen, ká tó lọ fi ṣọ́ọ̀bù ẹ̀hàn wá, àti fìyàwó ẹ̀hàn wá ń jẹta àti ìfẹ́ ká rójú ẹ̀. Lágbára Ọlọ́run, láìpẹ́ yìí wedding ló kàn, torí Ọlọ́run tí ń bá Muyideen ṣe, ó ti wà addicted mọ́ church, mọ́ ọ̀rọ̀ Ọlọ́run, mọ́ àdúrà. So kódà kò ṣe páǹlé, àdúpẹ́ lọ́wọ́ lórí ẹyẹ. Bàbá Súlè Suebebe, bàbá náà jókòó yìí. Hey! Nígbà tá a lọ sọ́dọ̀ wọn, ohun tá a bá bọ̀ ni pé family wọn ní kán máa bọ̀ ń bàdàn, kán wá gbàtọ́jú. Ọ̀rọ̀ bàbá kì í sọ̀rọ̀ hospital, bá ń gbójú bàbá gangan. Ọ̀rọ̀ bàbá yìí sọ̀rọ̀ hospital, kì í sọ̀rọ̀ operation, torí tí wọ́n sọ fún wọn lọ hospital gbàdá adébàdàn gan ni pé 50-50 ni. Àbí bàbá, kí ni wọ́n sọ?
Bẹ́ẹ̀ gan ṣe sọ nìyẹn.
Bá ń gbójú bàbá.
Pé kò sí guarantee o.
Pé kò sí guarantee.
Pé 50-50 ni.
Pé 50-50 ni.
Pé tá a bá ti fara mọ́. Èmi ni mo dọ̀ a sọ, pásítọ̀ náà dáhùn, pásítọ̀ ní à ọ̀rọ̀ ní 50-50 yìí àwọn ò fara mọ́ o. Pé wọ́n wá pè mí, wọ́n ní bàbá Suebebe, wọ́n ní kí n jẹ́ á lọ. Wọ́n ní lágbára Ọlọ́run, lọ́lá agbára àdúrà, pé màá rí yàtọ̀, pé ara mi á dẹ̀ yá. So ìgbà tí wọ́n ń dárúkọ operation, tó ń dárúkọ gbogbo ẹ̀, àyà mi gan ń já, ń dárúkọ abẹ́rẹ́. Wọ́n dẹ̀ ti ní kí n má gba abẹ́rẹ́. So inú mi dùn. Pásítọ̀ sọ pé ká máa lọ, ká máa bọ̀. A dẹ̀ ń bọ̀ ní church. Èní ló pé ọjọ́ 7. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé èmi náà ń rí yàtọ̀ nínú àgọ́ ara mi.
Ó ṣé Ọlọ́run, ó ṣé Ọlọ́run.
Nínú àgọ́, ó lè má ti hàn síta, bọ̀ èmi ni mo mọ̀ nínú ara mi, lọ́kàn ara mi.
Pé ẹ̀ ń rí kí ni?
Pé mò ń rí yàtọ̀.
Ẹ dẹ̀ sọ pé ń rí yàtọ̀.
Èèyàn gbọ́dọ̀ tanra ẹ̀ jẹ. Tí mi ò bá rí, màá sọ fún yín pé pásítọ̀, mi ò rí o.
Tẹ́ ẹ̀ bá rí yàtọ̀, ẹ sọ pé ẹ̀ rí.
A máa sọ ẹsẹ̀ tó ń tí ò ṣe, tó ń kan mi, tó ṣe gbogbo ẹ̀. Mo sọ fún àwọn tó dúró tì mí náà, mo ní ẹsẹ̀ yìí dẹ̀ ń relief mi díẹ̀ díẹ̀ o. Wọn làwọn náà làwọn rí bẹ́ẹ̀, wọn làwọn rí bẹ́ẹ̀. Pásítọ̀, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kí n tó tẹ̀síwájú, ẹ jọ̀ọ́, mo fẹ́ tọrọ. Mo fẹ́ tọrọ àforíjì lọ́wọ́ gbogbo.
Bàbá, ẹ má sunkún, Ẹ má sunkún. Ẹ pẹ̀lẹ́ bàbá, ẹ pẹ̀lẹ́ bàbá. Ẹ má sunkún bàbá, àwọn èèyàn ń gbọ́ yín sà.
Àwọn tí mo bá ṣẹ̀, mo fẹ́ kán dáríjì mi.
Kí lẹ pé bàbá?
Àwọn tí mo bá ṣẹ̀, mo fẹ́ kán dáríjì mi.
Bàbá ní àwọn táwọn bá ṣẹ̀ wọ́n láwọn fẹ́ kẹ́ ẹ dáríjì àwọn. Ẹ̀mí mímọ́ o. Wọ́n ní kó gbaṣẹ́ ṣe.
Torí gbà tí mo wà léwe, musician ni mí.
Ìgbà tẹ́ wà léwe, musician ni yín.
Bẹ́ẹ̀ni. Tó yẹ pé ọmọ boy ni.
Ọmọ bọ̀yì.
Máa wọ tàná ni.
Má wọ tàná.
Ilé mi dàbí bíi tẹ́sáì tán ti ń hun aṣọ ni. Ní àrà tí mo fi aṣọ dá àti bàtà. So mo kàn ń jayé lọ. Àwọn ibi tó yẹ kí n bójú tó, mi ò bójú tó ń gbà yẹn. A dẹ̀ ń rówó lójoojúmọ́, every week ni mò ń rí owó. Ṣùgbọ́n mi kò sí olùtọ́nà tó lè pè mí pé, "Ah, lágbájá, bó ṣe ń lo ilé ayé ẹ̀ yìí pé kò wá òkè." Mi rẹ́ ní kankan. Kò sẹ́gbọ́n tó advice mi. Kò sábúrò, kò sí family tó advice mi. Èmi náà wá ríra mi ní ìrí ọmọ jayéjayé.
Nígbà yẹn lọ́hùn-ún.
Mi kì í sunlé. Ilé mi tí n bá fẹ́ lọ change ni mo máa lọ lé. Tí n bá dẹ̀ ti change, aṣọ tí màá tún lò fọ́sẹ̀ kan, màá ti kó dání. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ọmọ Nàìjíríà, gbogbo ẹni tí mo bá ṣẹ̀, yálà mo mọ̀ àbí mi ò mọ̀, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi.
Hey!
Orí ìdọ̀bálẹ̀ ló yẹ kí n ti máa sọ, ṣùgbọ́n kò sí àyè fún mi láti dọ̀bálẹ̀. Ẹ jọ̀ọ́, pàápàá obìnrin, pàápàá ẹ̀yin obìnrin tí mo ti ṣẹ̀.
Bàbá ní pàápàá ẹ̀yin obìnrin táwọn ti ṣẹ̀.
Bẹ́ẹ̀ni, torí mo mọ̀. Pastor, I have stepped on so many toes.
You have stepped on so many toes.
Especially lórí obìnrin.
Especially lórí obìnrin.
Bẹ́ẹ̀ni, because girlfriends are uncountable. So mi lè mọ èyí tí mo ṣẹ̀.
Ah, ẹ̀mí mímọ́.
Mi lè mọ, mi mọ èyí tí mi ò ṣẹ̀. So nílùú òyìnbó ni mi, I don't know. Mo fẹ́ yàn nílùú òyìnbó náà tó dẹ̀ bímọ. Àtẹnìyẹn gan àtọmọ mi rí wọn. So ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi, kẹ́ ẹ gbàdúrà fún mi. Ìgbà ẹ̀mọ́ ni. I am now a changed person. Ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi. Mo tọrọ, mo bẹ̀bẹ̀ ní pásítọ̀, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi bẹ̀ wọ́n, ẹ jọ̀ọ́.
Gbogbo ẹni tó ń gbọ́ wa ní ìrọ̀lẹ́ yìí, tẹ bá rántí ọ̀rọ̀ tí mo kọ́ sọ fún bàbá lálẹ́ tá a lọ gbé wọn ní ọjọ́ Sátọ̀dé gbà tá à ń ṣe láìpẹ́ lẹ́ẹ̀kejì, mo ní bàbá, Olúwa ní kẹ́ ẹ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Ọ̀rọ̀ náà ni bàbá ń sọ yìí o, pé kẹ́mi kàn fún wa ní update ibi tí ìtọ́jú wọn dé, kí ló ń ṣẹlẹ̀ nípa wọn ni mo fi gbọ́ wọn wá. Ẹgbọ́n tí bàbá ń sọ, bàbá dẹ̀ pa orúkọ wọn mọ́ra, wọ́n dẹ̀ rẹra wọn sílẹ̀. Bàbá ń tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ gbogbo ẹni tí wọ́n ti ṣẹ̀. A ò lè rìn kí orí mọ́ mì. Bàbá sọ ìtàn wọn ní fẹ́rẹ́fẹ́ nígbà tán wà léwe. Bàbá láwọn sọ oríṣiríṣi lábẹ́ gbogbo ẹ̀. Bàbá wa láwọn ń tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, wọ́n ní pàápàá lọ́wọ́ àwọn ta ni bàbá?
Lọ́wọ́ àwọn obìnrin, ẹ jọ̀ọ́, ẹ Àwọn obìnrin, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi.
Kí lẹ pè bàbá? Bàbá láwọn ń tọrọ ìdáríjì pé lọ́wọ́, pàápàá lọ́wọ́ àwọn obìnrin. Wọ́n sọ̀rọ̀.
Torí mi mọ̀ yìí tọmọ mi sì wà lọ́wọ́ ẹ̀ tí ò yọjú, mi ò lè sọ.
Ẹ̀mọ ìtọ́mọ yín wà lọ́wọ́ ẹ̀ tí ò yọjú.
Pásítọ̀, mi lè sọ, mi lè sọ because mo ní obìnrin tó pọ̀ sà. Mo ní obìnrin tó pọ̀ o, mi gbọ́dọ̀ bó, mi gbọ́dọ̀ máa parọ́. Ojú ọ̀gbagadè la wà yìí. Because ńgbà yẹn bí mi fẹ́ wọn, àwọn ló ń lé mi kiri.
Ẹ wo eléyìí kọ́ gbogbo àwa ọ̀dọ́ ìwòyí, gbogbo àwa ọkùnrin ìwòyí, ó kọ́ wa lọ́gbọ́n pé ká tẹ̀lé ayé díẹ̀díẹ̀. Bàbá fúnra wọn náà ń sọ yìí o, ẹnikẹ́ni ò béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn, ṣùgbọ́n lábẹ́ gbé bó tilù kó rí, bàbá ń tọrọ ọ̀dà ń yẹ̀ṣẹ̀ pé gbogbo ẹ̀yin tí ẹ wò pé àwọn ń ṣẹ̀, bàbá ní kí ẹ jọ̀ọ́, pé kí ẹ dáríjì àwọn. Èmi náà ń fi ìpè bẹ gbogbo èèyàn pátá.
Nípa orí ọ̀fẹ́ Kristi bá ń gbé sójú bàbá. Bàbá ń rawọ́ ẹ̀bẹ̀ pé gbogbo ẹ̀yin tí àwọn ti ṣẹ̀, gbogbo ẹ̀yin tí àwọn ti mú bínú, wọ́n ní pàápàá ẹ̀yin obìnrin. Bàbá ń rawọ́ ẹ̀bẹ̀ pé kí ẹ jọ̀ọ́, kí ẹ dáríjì.
Ẹ gbàdúrà fún mi, ẹ jọ̀ọ́.
Kí lẹ pé bá ń gbé, kí ni bàbá ń sọ?
Ẹ jọ̀ọ́, ẹ gbàdúrà fún mi kí n lálàáfíà, ẹ gbàdúrà fún mi. Ẹ mọ mi, ìgbà ìmọ̀ nìyẹn.
Bàbá ní ká gbàdúrà fáwọn.
Ìgbà ìmọ̀ nìyẹn. Èmi náà ti mo ti dẹni, mo ti yí padà. Mo ti yí padà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má bínú sí mi, ẹ ṣàánú mi.
Bí àwa bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, ó ní aláàánú àtolórí ọ̀fẹ́ ní Ọlọ́run láti dárí àìṣedédé wa jì, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, bí àwa ti dáríjì àwọn tí ó ṣẹ̀ wá. Má fà wá sínú ìdánwò. Gbogbo ẹni tó ń wá fi Kristi bẹ̀yìn. Ọ̀rọ̀ igbomijé lójú mi ni bí bàbá ti ń sọ ẹ̀wò. Bàbá ló jókòó yìí tí wọ́n ń rawọ́ ẹ̀bẹ̀ pé kí gbogbo ẹ̀dá táwọn ti ṣẹ̀ kí wọ́n jọ̀ọ́, Kí wọ́n jọ̀ọ́ nípa orí ọ̀fẹ́ Kristi.
Ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi.
Ẹ má bá ń ka comment yẹn, ẹ má bá mi wo comment yẹn, jọ̀ọ́, kí àwọn èèyàn jọ̀ọ́. Ẹ̀yin bíi márùn-ún tẹ́ fẹ́ pè wọlé, ojú òpó ti sílẹ̀ báyìí láti máa pè wọlé. Bàbá ń bẹ̀ ẹ̀, bàbá ń bẹ̀bẹ̀. Bàbá ò sọ pé ẹnì wọ́n ní gbogbo èèyàn jẹ́nẹ́rì táwọn ti ṣẹ̀, torí mo ti ń rí comment àwọn kan pé ẹ àtìyàwó wọn tó bímọ fún wọn. Bàbá ò yẹ nìkan sódò. Bàbá, èèyàn mélòó lẹ́ ń bẹ̀ sà?
Gbogbo mi dárúkọ ẹni, mi yọ ẹnìkan sẹ́yìn. Mo ní gbogbo, mo ní especially àwọn obìnrin, àwọn obìnrin tí mo ti fẹ́.
Bàbá láwọn obìnrin táwọn ti fẹ́.
Àbí tó jẹ́ tó ẹ mọ̀ pé ẹlòmíì mo fẹ́, ó lè jábúrò ẹ, ó lè jẹ́ ẹ̀gbọ́n ẹ̀, láyé tí nǹkan tí mo ṣe tínú á máa bí. Torí ẹ̀ mo ṣe sọ pé torí ẹ̀ mo ṣe sọ pé especially àwọn obìnrin.
Rima kóìkà bíyà sóìdáyà. Maikuki saida Maria maikuriaba.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún mi. Ẹ̀yin sẹ̀dẹ̀ ń ṣàánú mi náà, ẹ jọ̀ọ́, ẹ má dáwọ́ àánú yín dúró, ẹ má dáwọ́ àánú yín dúró. Torí ẹ̀ mo ṣe ń bẹ̀bẹ̀, torí ẹ̀ náà mo ṣe ń tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Kẹ má wò wípé à ọ̀gbẹ́ni yìí ó ti ṣẹ̀, kò kàn tí ẹ fẹ́ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Torí ẹ̀ mo ṣe ń tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣàánú mi àtẹ̀yin tẹ́ sì ní lọ́kàn láti ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ má dáwọ́ àánú yìí dúró, ẹ má dá dúró, ẹ má dá dúró. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má jẹ́ kí n dèrò ẹ̀yìn, ẹ má jẹ́ n dèrò ẹ̀yìn, ẹ má jẹ́ n wà bákan náà mọ́. Ẹ ṣàánú fún mi.
Bàbá ò tí ì darúgbó. Bàbá is just 60 plus.
Bẹ́ẹ̀ ni sà.
Bàbá is just 60 plus. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, gbogbo èèyàn tí bàbá ṣe, ẹ jọ̀ọ́. I have received so many calls. Àwọn èèyàn kan ti pè mí bẹ́ẹ̀ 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 náà lọ. Bí bàbá ṣe máa ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan bẹ́ẹ̀ ni mo gbóhùn yẹn létí mi pé kí n jíṣẹ́ náà fún gbogbo àwa ọkùnrin pátá pé gbogbo ẹni tí ọ̀pọ̀lọpọ̀ wa ti ṣẹ̀, torí ìjìyà kì í tètè wá o, ìjìyà kì í tètè wá o. Àṣepamọ́ ló wà, kò sí àṣegbé. Èèyàn lè ṣe pamọ́, kò sí àṣegbé. Ọ̀pọ̀lọpọ̀ wa, ẹ jẹ́ ká ṣe dẹ́ẹ̀dẹ́ẹ́, ẹ jẹ́ ká mọ̀ pé karma wà o. Kí ló ń pè ní karma náà? Is it karma?
Yes, sir.
Karma pé what Nemesis.
Nemesis. Yes, sir.
Kí ló túmọ̀ sí náà? Pé àtúbọ̀tán, payback.
Payback, nemesis.
Èmi àti yín ò ní rí wàhálà o. Èmi àti yín ò ní rí wàhálà o. Èmi àti yín ò ní rí wàhálà o. Mo fi Ọlọ́run bẹ̀ gbogbo èèyàn pátá, ẹ má bínú. Ọ̀pọ̀lọpọ̀ mọ bàbá, ọ̀pọ̀lọpọ̀ ń sọ̀rọ̀ lábẹ́nú. Bàbá ti wá jáde fúnra wọn báyìí. Bàbá ń bẹ̀, wọ́n tọrọ fún àánú, bàbá bẹ̀bẹ̀ fún ìdáríjì. Èmi náà dẹ̀ bá wọn bẹ̀bẹ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Kò ní kálukú náà dẹ̀ lọ tú ọkàn rẹ̀ wò. Ibi tó bá ti ṣẹ̀ ọmọlàkejì rẹ̀, ìwọ náà lọ túbẹ̀ wò. Ẹni tó bá ṣẹ̀, ẹni tó ṣẹ̀ ọ́, ẹni tó fi sínú ìdè, ẹni tó lẹ́ẹ̀ní kíra mọ́, ẹni tó sọ pé yíyan òdì lẹ́ẹ̀máa yan òdì títí ayé, ẹ lọ parí ìjà o, ẹ lọ parí ìjà o. Ikú ò gbọdọ̀ ká òdì yíyàn mọ́ ọ lọ́wọ́. Ikú ò gbọdọ̀ ká ìbínú mọ́ ọ lọ́wọ́. A máa rí àánú gbà. Ẹ̀yin tẹ́ fẹ́ pè wọlé, 07054900751. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ fẹ́ pè, ẹ kàn tètè pè, ẹ tètè sọ̀rọ̀ pápápá láàrin àbọ̀ ìṣẹ́jú, torí èrò máa pọ̀ tí wọ́n á máa pè wọlé. Kọ́ọ̀tì ẹ̀ tí ń wọlé tó pọ̀ ń bíbáyìí gan. Ó yá, ẹ̀yin tí ẹ fẹ́ pè, ẹ lè máa pè wọlé bẹ́yẹn. Ah, call ti pọ̀ o, olúwayè. Hello. Ìṣẹ́jú díẹ̀ náà ni ìpè yẹn, ìṣẹ́jú díẹ̀ ni, ìṣẹ́jú díẹ̀ la fi máa gba ìpè. Hello sir. Yes sir, yes ma'am, yes. Ìṣẹ́jú àbọ̀, ìṣẹ́jú àbọ̀.
7939.
Bàbá Súlè Suebebe.
Bẹ́ẹ̀ ni wọ́n ń gbọ́ yín mà.
Omi ara yín àti ẹ̀jẹ̀ ara yín ó ti gba ìtúsílẹ̀.
Àmín.
Àmín, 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 àmín o, àmín.
Àwọn áńgẹ́lì tó ṣílẹ̀kùn ọjọ́
Máìkù akáàtì abarẹ́bò ṣìdáyà.
Wọ́n máa ṣe, Olúwa á tú yín sílẹ̀.
Àmín Jésù, àmín Jésù.
Bẹ̀bẹ̀ pa ìtìjú tí wàá bẹ̀bẹ̀. Olúwa, gbogbo ẹ̀yin màláìkà tẹ máa tilẹ̀kùn alẹ́ ìtẹ́ ṣítọ̀la. Bàbá Suebebe kó gba ìtúsílẹ̀.
Àmín Jésù.
Jésù. Àmín, àmín.
Hello, sórí ètò lẹ́wà.
Ẹ ṣé mo dúpẹ́ o, ẹ ṣé mo dúpẹ́ o.
Ìṣẹ́jú àbọ̀, ìṣẹ́jú àbọ̀ mà.
Ẹ ní kí bàbá kán tọrọ ìdáríjì lọ́wọ́ àwọn ọmọ wọn náà. Ṣé ẹ mọ̀ pé wọ́n níyàwó àwọn wà ń bàdàn? Bóyá ìyàwó tán gbilẹ̀ fẹ́ ní ṣùlọ́kà nìyẹn, kán bẹ́ẹ̀ kán dẹ̀ bí àwọn ọmọ wọn, kán dáríjì àwọn náà specifically.
Yes sir, yes ma.
Ó dáa.
Ẹ ṣé mọ́mì, adúpẹ́ mà, ẹ ṣé mà. Sórí ètò lẹ́wà.
709 579.
Sórí ètò lẹ́wà. Ẹ ṣé o bàbá, wọn ní kẹ ẹ ṣé lọ́rọ́ fẹ́fẹ́ yẹn, àwọn ọmọ yín àtìyàwó yín wọ́yá.
Ẹ Èyí tẹ́ ẹ sọ yẹn mo ti gbọ́, lágbára Ọlọ́run màá dẹ̀ ṣàtúnṣe sí, màá ṣàtúnṣe sí.
Hello.
Wọ́n ń pè mí, àtijọ́ ń sọ̀rọ̀, àtijọ́ ń sọ̀rọ̀ bọ̀ pẹ̀lú èyí tẹ́ ẹ tún sọ yìí náà, màá tún pè wọ́n, màá pẹ̀tù sí wọn nínú.
Àmín,
Màá pẹ̀tù sí wọn nínú. Ẹ ṣé mo dúpẹ́.
Yes ma.
Mi ò gbọ́dọ̀ kọ́rọ̀ yín dànù. Ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣé o. Àmín, àmín.
Àmín, thank you ma. Ìṣẹ́jú àbọ̀ ni o, ẹ̀yin tí ẹ̀ ń pè, ìṣẹ́jú àbọ̀ sórí ètò lẹ́wà. Ìṣẹ́jú àbọ̀ ní 07054900751, 07054900751. Hello. Orí ètò lẹ́wà.
107.
I'm calling from Libya.
Yes ma.
Bí mo ṣe ń gbọ́ ètò yẹn,
Ma, kí lẹ sọ ma, kí lẹ sọ ma?
Ẹ̀mí Ọlọ́run bá mi sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ wípé ó ní àṣírí kan tó lágbára tí bàbá tọwọ́ bọ̀ ní ìgbà èwe, ṣùgbọ́n tí wọn ò tí ì sọ. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ bó ṣe ń tọrọ ìdáríjì, mo bẹ̀bẹ̀, mo gbàdúrà wípé áńgẹ́lì aláàánú á darapọ̀ mọ́ wọn lórúkọ Kò jù bẹ́ẹ̀ lọ sí.
Àmín lórúkọ Jésù. Àmín, ẹ ṣé mà, ẹ ṣé mà.
Ẹ jọ̀ọ́ lórí ìyẹn o, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, èmi ni mo jẹ́ ọmọ Sẹ̀lẹ́ láti kékeré mi. Mi ò dẹ̀ lọ sí ṣọ́ọ̀ṣì kankan rí yàtọ̀ sí Sẹ̀lẹ́. Mi ò dẹ̀ tọwọ́ mi bọ̀bọ̀kúbọ̀ rí. Gbogbo báwọn ẹgbẹ́ mi ṣe ń lọ lé gbá lọ lé àwo, wọn fẹ́ lọ rí bàbá kan, wọn fẹ́ lọ rí ìyá kan, mi ṣe rí o, mi ṣe rí nílé ayé mi. Gbogbo ẹ
Ọlọ́run kì í parọ́.
Mi ò ṣe, mò ń sọ fún yín náà ni. Èmi ni mo ẹ mọ̀ pé tí mo bá jẹun tí mi ò yó, ọ̀dọ̀ mi ni kò ń wà. Mo mọ tí mò ń sọ. Mo dẹ̀ mọ ìrìn táwọn ẹgbẹ́ mi rìn, mo mọ ìrìn táwọn ẹgbẹ́ mi rìn bọ̀, mi ṣe fọlọfọlọ rí ilé ayé mi.
Yes ma, ẹ ṣé
Ẹ ṣé mà.
Kò sẹ́ni tó sọ fún yín láti tú
Mi ṣe rí o, I will be the last person. Mi ṣe rí. Bí mo ṣe wá láti ìdílé Ifá tó, wọ́n kàn wọ́n ṣe fún mi ni pé.
Ẹ tiẹ̀ ti tọrọ ẹ̀ ń jẹ́ṣẹ̀, Ọlọ́run ti dáríjì yín bàbá. Ntọ́ Ọlọ́run ti ń tẹ̀ tiẹ̀ sọ ìyá mi lẹ́nu, ẹlòmíì ò tiẹ̀ lè sọ, ẹlòmíì ò tiẹ̀ lè dojúkọ ayé. Ayé ló ń wò yín yìí, ẹ dẹ̀ ń sọ pé kán dáríjì yín.
Bẹ́ẹ̀ni o, ẹ dáríjì Dáríjì mi.
Gbogbo dáríjì wà lọ́wọ́ Ọlọ́run.
Dáríjì mi.
Bàbá, ìpẹ̀lẹ́, ìpẹ̀lẹ́.
Yes, sir.
Ìpẹ̀lẹ́ bàbá.
Yes.
God bless you. 07054900751, 07054900751. Nígbà tí a ṣe live fún bàbá lọ́jọ́ sí, ₦7 million ó dúró wáńté, ₦7 million. Owó bàbá wà nínú àkáǹtì foundation. Mo ní bàbá, kí mo ní ṣé kí n ṣe?
Ẹni ṣe kẹ́ transfer ẹ̀ sí mi.
Mo ní ṣé kí n ṣe kí ni?
Ẹni ṣe kẹ́
Ṣé kí n transfer?
Ẹni ṣe kẹ́ transfer ẹ̀ sí àkáǹtì mi. Mo ní láti ṣe kí nìyẹn sà.
Kí lẹ wá ní ká ṣiṣẹ́ náà? Hello ma, orí ètò lẹ́wà. Yes ma.
Sir, Canada là á ti ń kọ́ lò.
Yes.
Bàbá ti sọ òótọ́, òótọ́ ni bàbá sọ nínú ọ̀rọ̀ yẹn. Ọlọ́run lè ti dáríjì. Bàbá ṣẹ̀ lóòótọ́, àwọn obìnrin dẹ̀ náà ṣẹ̀, wọ́n ṣẹ̀ tó tọ́. Nǹkan tí bàbá sọ, òótọ́ náà sọ.
Nǹkan tí mi kàn máa sọ náà, wọ́n ti tọ̀ fún dáríjì ẹ̀ṣẹ̀, Ọlọ́run á dé dáríjì.
Àmín, àmín, àmín. Ẹ ṣé mà, ẹ ṣé mà, ẹ ṣé o, ẹ dáríjì mi o, ẹ ṣé o. Gbogbo ẹ̀yin tó kù tẹ́ fẹ́ pè, ẹ dáríjì mi, kẹ́dẹ̀ máa kẹfà àdúrà ràn mí lọ́wọ́ o.
Àdúrà ni bàbá nílò báyìí o.
Gbogbo bó ṣe jẹ́ pátápátá ni mo ti sọ o, kò sí kankan tí mo fi pamọ́ ń bẹ o. Ayé ìjẹkújẹ ló sún mi sí o, ayé young boy ká ṣe fàájì, nǹkan tó kọ̀ sí ẹ̀ nìyẹn o. Ẹ dáríjì mi.
Hello Daddy, sórí ètò lẹ́wà sà, sórí ètò lẹ́wà sà, sórí ètò lẹ́wà sà.
Èmi ni Prophet Ọládìméjì.
Yes sir, daddy, sórí ètò lẹ́wà sà.
No,
Sórí ètò lẹ́wà sà, sórí ètò lẹ́wà sà.
Dadan's helper.
Hello.
Hello, sir.
God bless you. Ah, mummy kọ́ ni, mummy tán fún bọ̀dá Dọ̀tun ní 1 million kọ́ ni. Mo ti save number yín mà, ẹ máa rà àánú gbà. God bless you ma.
Àmín, àmín.
Orí ètò lẹ́wà mà, orí ètò lẹ́wà mà.
Oh my God, èmi ò wo program yìí, I'm at work. Mo kàn fẹ́ pè yín fún program wo lẹ́ ń ṣe, sir?
Bàbá sún èbèbè ni mà, bàbá sún èbèbè ni, bàbá sún èbèbè, súlè sún èbèbè.
Ah, èmi ò mọ, mi ò wo program, bóyá kí n wò.
Yes, ma.
Mo kàn fẹ́ sponsor àmàlà tẹ máa ń ṣe yẹn, maybe I should call you back.
Yes ma. Ah, mummy, à ń gbọ́ yín báyìí, à ń gbọ́ yín báyìí. Ah, ọ̀rọ̀ àmàlà ní náà, à ń gbọ́ yín mummy. Ó wà very important, màámi.
Ẹ mọ woman kan báyìí tí wọ́n blind ńjọ́ kan báyìí, tí wọ́n ní wọ́n nà wọ́n pé tí wọ́n mú ọmọ kan táwọn máa ń.
Mo ti rántí mà, bẹ́ẹ̀ ni, mo ti rántí, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni mà.
Mo fẹ́ send 100,000 sí wọn.
Wow, God bless you, màámi, ẹ máa rà àánú gbà, ojú òní tì yín.
Àmín o, àmín, àmín, àmín.
Then I want to, maybe I should call back.
Mummy, mò ń gbọ́ yín báyìí, ọ̀rọ̀ àmàlà yẹn mò ń gbọ́ yín.
Tí Súwè bèbè.
Ẹ tí bàbá sún èbèbè, ó rẹ̀ wọ́n, àwa lọ gbé wọn ní Èkìtì. Ọ̀, a lọ gbé wọn látèkìtì, ó rẹ̀ wọ́n.
Ó dà, kí ni àmàlà, kí ni mo fẹ́ sponsor ti next week because this week is already gone. Èló ni wọ́n fi máa ń ṣe?
Yes, ma.
Èló ni?
Lọ́wọ́lọ́wọ́ báyìí, nípa orí ọ̀fẹ́ Ọlọ́run, 350 là ń ná lórí àmàlà báyìí, 350 là ń ná ní every Sunday báyìí, bẹ́ẹ̀ ni mà.
Ṣe next week màá send 350.
Ah, God, ẹ bá ń pàtó fún Jésù. Ẹ ṣé mà, God bless you. Ẹ ṣé mà, ẹ ṣé mà, ó jẹ́ 450. God bless you, mummy.
Ṣì ń get in touch pẹ̀lú woman yẹn.
Bẹ́ẹ̀ ni mà, wọ́n máa ń wá church, wọ́n máa ń wá, wọ́n máa ń wá tó pupa báyìí.
Àwọn ń ta ọjà.
Bẹ́ẹ̀ ni, wọ́n máa ń wá church, wọ́n lè má wá.
Wọ́n fún àwọn ní ọmọ kan.
Exactly, ọmọ kékeré obìnrin báyìí, wọ́n máa ń wá church, bẹ́ẹ̀ ni. God bless you, mummy. Àdúpẹ́ mà. God bless you, mummy. We love you, mummy. Thank you, mummy. We love you. Ẹ ṣé mà.
Ó kẹ́ lè fún àwọn crew yín náà ní 50,000, á jẹ́ 500,000.
Yes, ma. Ah, ẹ ṣé mà. Wọ́n ló máa jẹ́ 500, ká fún crew ní 50,000. Mummy wa, ẹ ṣé o.
Kò ní sẹ́mi yín o.
Ẹ ṣé mà. God bless you, ma. Yes ma. Thank you, mummy. Thank you, ma. Yes ma. Thank you, ma. Yes ma. Yes ma. Ah, n bó ti dọ̀rọ̀ àmàlà, a gbọ́dọ̀ gbóhun tí wọ́n sọ tán ẹ́, àbí ẹ mọ iye ẹná lé ní báyìí, ẹ jágajá gbogbo ẹ̀. So God bless you, lovers all over the world. We love you. We can't do without you. Thank you so much. Thank you for your support. Thank you for watching. Baba, ẹ máa ra wẹ́ẹ̀bẹ̀ sáwọn èèyàn pé kọ́ má bínú.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú mi o, ẹ má bínú sí mi. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣàánú mi náà, ẹ má dáwọ́ àánú dúró. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má ṣàánú mi. Ẹ a kì í mọ̀ rìn kórí ó má mì ní. Ẹ jọ̀ọ́, mo ti realize mistake mi. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ ṣàánú fún mi. Gbogbo ẹ̀yin obìnrin tí mo ti ṣẹ̀ pátápátá, ẹ dáríjì mi o, ẹ gbàdúrà fún mi, ojú ò ní tì yín. Ẹ jọ̀ọ́, ẹ̀yọ́nú Ọlọ́run, ẹ̀yọ́nú Ọlọ́run mo fi bẹ̀ yín, ẹ̀yọ́nú Ọlọ́run mo fi bẹ̀ yín. Pásítọ̀, ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ lẹ́ẹ̀kan lórí ọ̀rọ̀ owó, ẹ wá ní ṣe kẹ́ transfer, mo ní láti ṣe kí nìyẹn. Ó ti dẹ̀ kejì tẹ́ bí mi sà. Mo dẹ̀ sọ fún yín pé ó ní nǹkan kan, ó láwọn kan tí mo bá yín sọ nígbà tí mo máa kọ́kọ́ bá yín sọ̀rọ̀. Mo ní mi ò nílé tí mò ń gbé, mi ò ní mọ́tò. Mo ní so nígbà tẹ bá transfer owó sí inú àkáǹtì mi, ṣé èmi ni mo fẹ́ mọ owó yẹn ná? Ẹ ọ̀dọ̀ yín ló máa wà, yín lẹ́ máa mọ̀ pé nǹkan báyìí ló kàn lọ́rọ̀ ẹni yìí. Lẹ́yìn tẹ bá ṣe, ẹ̀yin lẹ́ tún mọ nǹkan míì tó tún kàn. Ìyẹn lẹ́ sọ lánàá wípé ṣé kẹ́ ẹ bá mi kọ́lé. Mo dẹ̀ sọ pé n tí mo ti ń ra owó ẹ̀bẹ̀ fún over 30 years nìyẹn sà. Tẹ bá rántí nǹkan tí mo sọ fún yín, mo ní nǹkan àkọ́kọ́ tínú mi á dùn sí tẹ bá ṣe fún mi nìyẹn. Kẹ́ ẹ transfer owó sàkáǹtì mi kò ní mí nìsà.
So mi ò kì í ṣe pé bá mo fẹ́ lọ fi gbowó lápẹ́.
Hello ma.
Mi rí, mo fẹ́ send owó yẹn sìn bẹ́ẹ̀, mi rí account number.
Mo máa ṣe sí yín báyìí báyìí. Ìsinsìn náà ni màá send ẹ̀ sí yín. Thank you, mommy. Yes, mommy. God bless you, ma. God bless you, ma. Hello, sórí ètò lẹ́wà ma. Yes, ma.
Hello, ẹ kú iṣẹ́ o. Mo fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ bàbá Súwé Bèbè ni.
Yes, ma.
Ẹ̀hẹ́. Ìmọ̀ràn tèmi ni pé ṣẹ́rí owó wọn yẹn, ẹ bá wọn gbà sí, ẹ bá wọn fi ṣe half a plot, kọ́mọ̀ ìwòlẹ̀ ṣe 50-50. Bàbá ti dàgbà. Kọ́ ẹ rọra bá wọn wáyé tó máa máa tọ́jú wọn nílé, tẹ bá rọra bá wọn kọ́, kí wọ́n rọra gbé wọn máa tọ́jú wọn, kọ́ dẹ̀ máa jẹun àsìkò títí tí wọ́n máa fi lọ fi dà lélẹ̀ lẹ́sẹ̀ Kristi. Ẹ bá
Kí wọ́n bá bàbá kọ́lé àbí? Torí 7 million ni wọ́n ní nílẹ̀.
Bó jẹ́ half a plot lọ́dọ̀ yín bẹ̀ yẹn, èyí náà lè máa bójútó wọn. So, kọ́ máa wẹ́wọ̀n tó máa máa tọ́jú wọn, kọ́ dẹ̀ máa jẹun àsìkò títí tó máa fi títí tí Jésù máa fi sọ pé ó yá, kọ́ máa bọ̀.
Yes, ma.
Ẹ bá yẹn lọ ṣe 50-50, tó bá padà palẹ̀ wọn mọ́lẹ̀, ó parí nìyẹn.
Ẹ ṣé ma, thank you, ma.
Àrùn kan ní sẹ́yìn má lè rìn, àrùn kọ́ ìwọ̀n kọ́ là kọ́kọ́.
Ẹ ṣé ma, ẹ máa bá wa gbàdúrà fún bàbá ma. Adúpẹ́ ma. God bless you, ma.
Ọlọ́run tó gbé arọ ẹnu ọ̀nà tẹ́ḿbìlì dáradára dìde, á gbà yín, á gbé dìde.
Àmín, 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 àmín.
Ọlọ́run tó lajú bá tí ló máa fọ́jú.
Àmín. God bless you.
Ẹ ṣé ma, ẹ ṣé, ẹ ṣé.
We love you. Sórí ètò lẹ́wà ma.
Hello, Pastor, ẹ kúṣẹ́ o.
Sórí ètò lẹ́wà sir. Yes, sir.
Bẹ́ẹ̀ ni o.
Yes, sir.
Kó lọ gbogbo ìtọrọ àánú tí bàbá ti gbogbo ẹ̀ṣẹ̀ ló adáríjì wọn.
Àmín.
Àmín, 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 àmín.
Mi ò bá suggest pé ọjọ́ ti ń dalẹ̀. Ìdùnnú gbogbo ènìyàn dọ̀dẹ̀ ni pé kó ríbi dé sí ìyẹn ní ilé. Tẹ bá lè bá wa wò ó sà lẹ́gbẹ̀ẹ́ lé nǹkan oníṣẹ́ mi ẹ̀yẹn, tá a bá lè rí half plot ńbẹ̀ náà kó lẹ̀ mọ́ nǹkan oníṣẹ́ mi, àbí kó wà lẹ́yìn, àbí kó wà lọ́tún.
A máa rí sà.
Just work around it.
Bẹ́ẹ̀ ni sà, a máa rí sà. Ok sir.
Then we now continue the donation so that we can have the same project being done. Thank you. Kúlúwa kó gbàdúrà fún Ẹ ṣé púpọ̀.
Àmín, àmín, àmín. Ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣé. God bless you, lovers all over the world. In táwọn èèyàn sọ lẹ́yìn tí bàbá béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀, tí wọ́n tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ torí àfẹ́ pẹ́kílẹ̀ tó ṣújù. In tí àwọn èèyàn ń pè sí ni pé ṣe bá ní ₦7 million ló wà nílẹ̀ fún bàbá. Bẹ́ẹ̀ ni, ó wà nílẹ̀, kódà ó lé 120,000, 7.1, 120,000. Ògo ni fún Jésù lókè ọ̀run. Ẹ ilé Muyideen yìí kò lọ fáàjù, kò lọ fáàjù. Nígbà tí a ṣe 10 million lárí account, 10 million lárí account, lẹ́yìn pé bẹ́ẹ̀ wọ́n tún ra chair, wọ́n tún ra tẹlifíṣàn, ìyẹn wọn sì mọ́ bẹ́ẹ̀ léyìí tí sìmẹ́ǹtì náà tuntun gbéra díẹ̀ sínsìn. Ẹ̀ ńgbà tá a bá wo 10.5 sí 11, láì ṣe pé bẹ́ẹ̀ ẹnjìníà kan charge wa ni o, tó pé foundation ló ṣe, 10.5 sí 11, á parí ilé wọn. Bàbá ní 7 million gẹ́gẹ́ ńlẹ̀. Á wà á bá onílẹ̀ bíbá yìí sọ̀rọ̀, a máa rí àfi plot ní ẹ̀gbẹ́ Muyideen yìí tí ò ju 500 sí 600 lọ, á rà á nípa orí ọ̀fẹ́ lọ́hùn. So n tá a sì ń look up to sí ní about bóyá 4 million sí 3.5 yóò gbélé wọn fún tá à ń sọ ń sìn ni mo fi sọ bẹ́ẹ̀ o. Tó bá jẹ́ pé ilé lẹ́yìn èèyàn wá fẹ́ kó dúró fún bàbá nípa ògo fún Ọlọ́run, ní ilé arúgbó wa ní bàbá wà, wọ́n ń tọ́jú wọn. Bàbá, ibo lẹwà? Ẹ̀sìn fáwọn èèyàn bó lẹ ṣe ń gbà tọ́jú sí.
Ilé àwọn arúgbó ni mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n kó tì mí. Wọ́n ṣe mí níṣe pé aráàta, wọ́n ṣe mí níṣe pé àwọn ò mẹ́ni yìí rí, wọ́n kórìíra mi. Kò sí nǹkan tí mo bí mo jí wọn láago 2 òru, wọ́n á dìde. Bẹ́ẹ̀ ni sà, àwọn mẹ́fà.
Sára wọn wà ń bí, sára wọn wà ń bí.
Ẹnìkan tẹ̀lé mi wá nínú wọn.
Ó ń dà Wá fojú hàn mọ̀mọ́. Ara àwọn staff wa nílé arúgbó rè, ẹgbẹ́ mi báyìí.
Bẹ́ẹ̀ni.
Ara àwọn staff wa rè nílé arúgbó, ara àwọn tó tọ́jú arúgbó tá a dẹ̀ ní àwọn ní pa yín.
Àwọn gangan gan ni Àwọn ni.
Ẹ ti sọ yá ìdí pa gbọ́wọ́ pa yóò dà fún yẹn kú iṣẹ́. Ẹ oṣooṣù lásán fáwọn òṣìṣẹ́ wa. Gbogbo ìtọ́jú bàbá kò tí ì kàn nínú ẹ padà, kò tí ì kàn nínú owó tán dá fún bàbá. Gbogbo àti ra wheelchair àmú nínú owó tán dá fún bàbá, àti ra wheelchair, àti ra kílẹ̀ tún rà?
Fan.
Àti ra fáànù rechargeable light.
Then àti phone.
Àti ra fóònù kékeré fún bàbá, àmú nínú owó wọn. Owó bàbá wà stand by 7.120. Tán bá ní ká send ẹ̀ jáde ní ìsìn ní ìsìn ní ìsìn ní ìsìn mo ìjókòó yìí, Kò ní gbà mí one minute. Tẹ́ni tán bá ní send ẹ̀ sófin gbọ́ gbọ̀ngàn 7.120. Ògo ni fọlọ́ lókè ọ̀run. That is how we deal here. We deal with transparency. Kò sí nǹkan kan tí mo ní láti fi pamọ́. Ohun gbogbo tó ṣókùnkùn lọ́dọ̀ èèyàn, lójú èèyàn, lójú Ọlọ́run. Kí ló ń sọ yìí? Ó jẹ́ mọ́tọ́jú nǹkan kan. Mo ti gbọ́. Jẹ́ káyé rí ọ, jẹ́ ohun tó ń ṣe, mo dọ̀wọ́ bò ó. Ṣé lóòótọ́ wàá rí olóore máa dé? Ó yá, ẹ̀yin wọlé tó fẹ́ dáwó fún bàbá? Ẹ dẹ̀ má gbàgbé foundation tí bọ́ọ̀sì ta la fẹ́ rà. Ìgbà tí ilé oṣù tí ilé ó mọ̀ àárín tó pọ̀ náà, ó dà pé owó yẹn bí a ṣe 1.2, 1.3. Then nínú ẹ̀ àti lọ fi ṣe ẹ́ńjìn mọ́tò wa tó takú sí Adó Èkìtì. A dẹ̀ ti gbé mọ́tò yẹn wálé, wọ́n ti ń ṣe é. Ìyókù náà, ẹ mọ̀ gbogbo ẹ bí gbogbo ẹ ṣe ń lọ. Àwọn èèyàn wa, ògo ni fọlọ́run lókè ọ̀run. Foundation wa nílò Sienna bus tá a fi sì kejì yẹn. So ẹja gbé yẹn sẹ́gbẹ́ kan. Àwọn èèyàn ní ká ṣe lé fún bàbá, 7.120 ló wà nílẹ̀. Bàbá, ìràwọ̀ ẹ̀bẹ̀ táwọn èèyàn má dáwọ́ àánú dúró pé ilé yìí
Mo ti sọ lẹ́ẹ̀kan, ẹ má dáwọ́ àánú dúró, ẹ jẹ́ kí lè yìí dúró, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jẹ́ ẹni tó pè lẹ́ẹ̀kan, ó ní ìbàjẹ́ lẹ́gbẹ̀ẹ́ ilé ẹni tẹ́ ṣẹ̀ṣẹ̀ kọ́.
Ṣé bẹ́ẹ̀ náà lẹ́fẹ̀ẹ́ ibẹ̀ náà làwà yìí? Ṣé ṣe fẹ́ sẹ́gbẹ̀ẹ́ ń bí?
Kò síbi tẹ́ ṣe sí ebi gbogbo nílé ọwọ́ ebi ẹ̀yìnkùlé Ọlọ́run, ẹ̀yìnkùlé ilé Ọlọ́run la wà.
Ṣọ́ọ̀ṣì rè Ẹ̀ kàn bọ́ táwọn gbé wọn nú ṣọ́ọ̀ṣì.
Ẹ kò sí pé èèyàn ń ṣe wàhálà, kò sí wàhálà. Bọ́n ń gbàdúrà bí mo wà nù sitting room.
Ẹ tiẹ̀ wà nú ṣọ́ọ̀ṣì ni.
So kò
Àti pé láìpẹ́ ìbàbá ó tiẹ̀ dìde.
Lágbára Ọlọ́run.
Ọlọ́run tó ń dáríjì ni, ó ti dárí ẹ̀ṣẹ̀ bàbá jì wọ́n. Bàbá ti ráàánú gbà in the name of Jesus. Ó yá, ẹ má bá mi wò ó, kí làwọn èèyàn tó fún bàbá? Ẹ jẹ́ wọn táwọn èèyàn fún wọn lénìí tó bá yóò rìn díẹ̀. Àwọn comment readers ń kọ́ kí ni kí wọ́n fún wa mọ́mì. Ok, ẹni tó fún wa lówó lẹ́ẹ̀kan lẹ́nìkan sọ pé àwa comment readers ń kọ́ kí nìkan fún wa mọ́mì. Ó yá, ẹ mọ́ bá ń wò ó, èèyàn 17, èèyàn 18,000 ló dúró tí wọ́n wo fídíò yìí. Ó ògo ni fọlọ́run lókè ọ̀run. A dúpẹ́ lọ́wọ́ Jésù. Ah, ẹ̀yin èèyàn wa, kò ní í sú yín o, kò ní rẹ̀ yín o. This afternoon we are celebrating 500,000 followers.
Wow.
500,000 followers on Facebook. Facebook tó o bá ti wọ̀ tán kọ Àgbàlá Gabriel sí, tí ẹ bá ti ṣe 500,000 followers, àwa kọ́ la ní o. Ẹyọ kan ni mò ń lò ó. 500,000 followers dẹ̀ ni, 500,000 followers lọ́sàn-án yìí. Ah, ẹ máa wo July, ṣé July la wà yìí? Oṣù yìí náà ni ó fẹ́ wọ bí 600. Ìjáwó tọ́lọ́hún ṣe àti ń lọ 1 million wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́. Àmọ́ pé yóò tó báyìí o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó yẹ ẹ máa gbé call. Kí làwọn yẹn láwọn fẹ́ fún bàbá? Ẹ̀yin tẹ́ tó fẹ́ fún ọ lọ, bàbá, bàbá, ó yá.
Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ ti gbọ́ iye tí wọ́n ní ó parí ilé tí tẹ́ tán ṣẹ̀ṣẹ̀ kọ́ fẹ́ nìkan. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má jẹ́ kí tèmi ó gbẹ̀yìn o, ẹ má jẹ́ kí tèmi ó gbẹ̀yìn. Ẹ ṣàánú mi, ẹ jẹ́ kówó yẹn, ẹ jẹ́ kó gbé pẹ́ẹ́lí díẹ̀ sí kémi náà lè donílé lórí. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má fi mí ṣe yẹ̀yẹ́. Ẹ wọ́n ní tó dùn ní pọ̀ lọ́la ẹni. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi. Ẹ má ro gbogbo ohun tí mo ṣe yẹn, ẹ gbàgbé. Ẹ rò ní rò pé ìgbà èwe pé ó ti kọjá. Ojú èmi náà ti já, mo ti róríṣiríṣi. Ọ̀rọ̀ mi dàbí ọ̀rọ̀ ọmọ nínàkúnà ni tó wá padà wálé. Ẹ̀rí pé á gentle, mo ti gentle pátápátá. Bí mo ṣe wà yìí, mo ti di àtúnbí. Ẹ dákun dábọ̀, ẹ ṣàánú mi. Àánú tẹ wá ń ṣe, ẹ má dáwọ́ ẹ dúró o, ẹ má dáwọ́ ẹ dúró. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún mi. Tán bá kọ́lé fún mi náà, màá sì tún máa jẹun, màá sì tún máa jẹun náà, màá máa nawọ́ sẹ́nu. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mi lẹ́lòmíì, ẹ̀yin náà ni mo ní o. Mi lẹ́lòmíì, kò sẹ́ni tí mo lè lọ sábà. Ẹ̀yin ọmọ Nàìjíríà ti létoko, ẹ dákun, àtàbúrọ̀dù àti gbogbo ibi, ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣàánú mi o. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ jọ̀ọ́, ẹ má dáwọ́ àánú yín dúró o.
Ẹ ṣé bàbá, God bless you. Lovers all over the world, ẹ̀yin tẹ́ fẹ́ pè wọlé, ẹ̀yin tẹ́ fẹ́ support bàbá, àkókò ti yá o. Ìṣẹ́jú 10 péré la ní. Hello, sórí ètò lẹ́wà.
Ẹ pè padà lẹ́yìn ètò.
Hello, sórí ètò lẹ́wà. Ẹnìkan ti fún wọn ní 10,000. Sórí ètò lẹ́wà.
Ẹ ṣé o, ẹ ṣé o.
Sórí ètò lẹ́wà. Yes, ẹ bá wa dá sí.
Ẹ sì mọ́ 7 million yẹn ni.
Okay, sir.
7.120 lẹ́sìn mọ́ báwọn 10,000, ó yá.
Yes, sir.
Ó yá.
7.130,000.
7.130. Ibi tó dúró láti bẹ̀rẹ̀. Ògo ni fún Jésù. Bàbá, ẹ̀yẹn kan mọ́ ní kọ́mọ̀dáwọ́ ẹ̀ dúró.
Ẹ jọ̀ọ́, ẹ má dáwọ́ ẹ̀ dúró, ẹ ṣàánú.
Kẹ̀dẹ̀ mọ́ dúpẹ́ lọ́wọ́ ìtọ́ṣe sórí ètò lẹ́wà.
Èyí tẹ́ ti ṣe sẹ́yìn, mo dúpẹ́ o.
Kí lẹ pé sáà mọ́ bọ̀?
100,000.
100,000. Ah, yóò dà fún mi. God bless you. 100,000.
Ọwọ́ yín ò ní wálẹ̀, ọwọ́ yín á máa ròkè o.
Látọ̀dọ̀ Patrick.
Ẹ ṣé.
Bàbá, ẹ ṣé o.
Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé, mo dúpẹ́.
Adúpẹ́ sà. God bless you. Ó jẹ́ lò.
7.230, sir.
7.230,000.
Ẹ ṣé o.
7,230,000.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ó yá, ẹ máa gbé kọ̀, ẹ máa gbé kọ̀, ẹ máa gbé kọ̀, ẹ máa gbé kọ̀, ẹ máa gbé kọ̀.
Ẹ dákun dábọ̀, ẹ ṣàánú mi o, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Mi níbi tí mò ń gbé o, mi níbi tí mò ń gbé o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ṣọ́ọ̀ṣì ni mo wà báyìí, ẹ ṣàánú fún mi. Kémi náà dó nílé lórí, ẹ ṣàánú mi o. Ẹ̀yin náà ò ní tanwó yín, ẹ ní ráyè padà sáìdá. Ibi tẹ́ ẹ ti mú owó jáde, ibi tẹ́ ẹ ti mú owó jáde, àgbà náà ò ní wọbẹ̀ o.
Àmín Jésù.
Ẹ wọ́n ní àpò ṣáṣámùrà kì í gbẹ, àpò yín ò ní gbẹ.
Àmín Jésù.
Ọkọ ọba àdá ọba kò ní ṣá yín lẹ́sẹ̀.
Hello. Sórí ètò lẹ́wà. Yes ma.
Fún wọn náà.
Ma.
50,000.
Mi gbọ́n tí mọ́mí sọ. Mọ́mí, kí lẹ sọ ma?
Mo ní màá send ₦50,000.
50,000, 50,000. God bless you. Ó jẹ́ lò ó.
7.280,000.
7.280,000. God bless you, mọ́mí. We love you, ma. Ẹ ṣé, mọ́mí. Yes ma. God bless you, ma.
God bless you, ma. Thank you, ma.
7.280, àbí?
Yes, sir.
Ẹ ṣé o, ẹ ṣé.
Ó ti ń lọ o. Ẹ lọ sórí ètò lẹ́wà.
Ẹ ṣé o, ẹ ṣé o.
God bless you, sir.
Ẹ ṣé o.
30 ń bẹ̀yìn, àbí? Yes ma.
Mo dúpẹ́, ẹ ṣé o.
Hello, sir. Mo send 10,000 fún bàbá.
₦10,000. God bless you.
7.320,000.
7.320.
Ẹ ṣé, mo dúpẹ́ mà, ẹ ṣé o.
Oh wow, bàbá.
Àṣírí yín á bò.
Ẹ máa rà àánú gbà o.
Ẹ ṣé o, ẹ ṣeun o.
Sórí ètò lẹ́wà. Sórí ètò lẹ́wà.
Yes, please.
Ẹ bá wa dá sí.
Yes ma. God bless you. Yes ma.
Yes, please. I would like to give him 100,000.
₦100,000. God bless you, ma. God bless you, ma.
Kò ní sẹ́mi yín o.
Ẹ ṣé o, ẹ ṣé o. Ilé àtọ̀nà yóò ní dàrú o.
Hello. Yes ma.
Hello, sir.
Yes ma.
Ẹ kú tọ́jú bàbá, ẹ kú tọ́, ẹ kú iṣẹ́ náà.
Ọlọ́run tọ́jú wa ma.
Láti London la ti pè, mo máa send 10,000 fún.
10,000. God bless you, ma.
Ẹ ṣé mà, ẹ ṣé.
Ẹ ṣé ma. God bless you, ma.
Mo dúpẹ́ o, ẹ ṣé o, ojú ò ní tì yín. Ẹ ṣé o, ọwọ́ yín á máa ròkè o, àdúrà yín á máa gbà. Ọkọ ọba àdá ọba kò ní ṣá yín lẹ́sẹ̀ o.
Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé.
Àmín.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́, ẹ kú àgbálẹ̀ mi o, ẹ ṣé o.
Yes, sir.
Ẹ ṣé, mo dún inú mi dùn pé ẹ dá mi dá. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé o, ẹ ṣó ìfẹ́ sí mi, ìfẹ́ tẹ́ ẹ ní sí mi yẹn náà, Ọlọ́run á nífẹ̀ẹ́ àwọn ọmọ yín.
Àmín.
Gbogbo bí táwọn ọmọ yín bá dé, wọ́n máa bá ìyọ́nú Ọlọ́run pàdé.
Sórí ètò lẹ́wà.
Àmín Jésù.
Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé.
Ẹ máa fún bàbá ní 10,000.
10 thousand.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé mà.
7.440,000.
7.440.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé. God bless you, ẹ ṣé mà.
Hello. Yes ma.
God bless you, sir. ₦100,000.
100,000 naira. 100,000. 100,000. Hello. Wọ́n láwọn ń pè láti London. Kí ni yóò lè South Africa? £100, £100, £100. God bless you, ma. God bless you, ma. Ẹ ṣé ma. God bless you, ma.
Ẹ ṣé o.
Ẹ ṣé ma. Èló £100 náà? Kí ni ó ń jalura wa? Èló £100? £100 bíi 80,000, bíi 80,000. Ẹ ṣé ma. Hello.
Ẹ ṣé mà, ẹ ṣé mà.
Hello, sir. ₦10,000. God bless you, daddy.
7,621,000.
7.621.
God bless you, sir.
Ó mà tuntun ń lọ. Èé o. Hello. Sórí ètò lẹ́wà, sir.
Orí ètò la wà láti US.
Láti Amẹ́ríkà, yes sir. Adémọ̀sáwọn Ìṣọ̀lá, ₦10,000. God bless you, daddy.
7.640,000.
Seven point kini?
645,000.
Ẹ ṣé o, ẹ ṣé o, àmín o, àmín o, àmín o.
Hello. Ó yẹ, ẹ máa wò, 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 ẹ máa wò.
Ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ o.
Ó jẹ́ lò ó.
7.645,000.
Hello sir, sórí ètò lẹ́wà.
Lórí ètò mo wà o, mo ń tẹ̀lé máa send 10,000 sí wọn sí.
₦10,000. God bless you, ma.
Ẹ ṣé o.
Hello ma.
Hello, sir.
Sórí ètò lẹ́wà.
Bẹ́ẹ̀ ni, sir.
Yes, ma.
Mo fẹ́ dá sọ̀rọ̀ bàbá ni.
Yes, ma.
Sórí ètò lẹ́wà, sir.
Ẹ fẹ́ mọ fún bàbá ní 10,000 lóṣooṣù.
Ẹ ṣé, ẹ ṣé mo.
Bàbá, ẹ mọ̀ fòyín wá, ẹ jẹ́ n snap nọ́mbà ìkẹ́ wa máa kẹjọ máa sọ̀rọ̀. Ẹ jẹ́ ṣe fún bàbá nọ́mbà yín àbí? Ẹ jẹ́ fún bàbá nọ́mbà yín kẹ́lẹ́jọ máa sọ̀rọ̀ every month 10,000. Ẹ jẹ́ ó dàn kí n lè snap nọ́mbà yẹn fún bàbá kí bàbá kẹlẹ́jọ máa sọ̀rọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́ mà,
Ẹ ṣé mọ́mi wa, ẹ ó dàn, ẹ ó dàn.
Ẹ ṣé o.
Fún yóò ní gbẹ́ o.
Ah, ẹ ṣé o. Iwájú lọ́lá yín á máa lọ o.
Àmín Jésù.
Ẹ bẹ́ẹ̀ ni, òkè òkè lẹ máa lọ, ibi gíga láyé yín.
Àmín.
Ẹ ní wálẹ̀ láéláé. Ẹ ní wálẹ̀ o. Ẹ ṣé ìyá mi, mo dúpẹ́ o, ẹ ṣé o.
Ẹ ṣé mà.
God bless you, ma.
Ẹ máa ráàánú gbà o.
Ẹ ṣé o.
Ẹ ṣé, daddy, thank you, sir. Ẹn tó lọ́wọ́ send 100 lẹ́kọ̀ọ́ náà send it.
Ẹ ṣé o, ẹ
God bless you, daddy, we love you. God bless you.
Ẹ ṣé mà, ẹ ṣé mà.
Hello.
Sórí ètò lẹ́wà.
Hello. Hello. Yes, sir. Sórí ètò lẹ́wà. Yes, sir.
Sórí ètò lẹ́wà.
Yes, sir. Ń gbọ́ yín, sir.
Yes, ẹ bá wa dá sí láti.
Ẹ máa fún wọn ní $100, $100.
Ẹ ṣé sir.
Mo like bẹ́ẹ̀ ṣe pé dọ́là yẹn, $100. Ẹ máa rà àánú gbà, sir. God bless, sir. $100, that is 75,000, 78,000 ní 78, 7 8 7 ṣe.
Ẹ ṣé sà, ẹ ṣé o.
Ẹ èló ń dọ́là báyìí náà? Ìtẹ̀ ó dà pé 7 8 àbí nǹkan ní dọ́là báyìí. Ó jẹ́ lò ó. Ó jẹ́ lò ó.
1.7.733 thousand.
Kí ló ń pè báyìí? Ó ní 1.7 point kí ló sórí ẹ?
7.7.
So fẹ́ padà sí school ni. Hello, sí kìíní dáadáa fún mi, bọ̀dá yìí.
7.733.
Hello, mọ́mi wa, daddy wa, ẹ káàsán, ẹ kúrò lẹ́kalẹ́.
God bless.
Yes, sir, daddy.
100,000 naira.
10,000 bí báyìí, 10,000 bí èlò ń bẹ̀ yẹn. 100,000. God bless you, daddy. Yes, sir. Yes, sir. Yes, sir. Yes, sir. God bless you. Yes, sir. Ẹ ó jẹ́ lò hundred.
7.843 thousand.
7.843. Ẹ ẹ ó bàbá ti ń lọ 8 million, a rí 10 million bíi lálẹ́ yìí.
Ẹ ṣé o.
Hello ma, sórí ètò lẹ́wà.
Pé o, Adésànyà mọ́ mi ló sọ̀rọ̀.
Yes, ma.
A máa fún bàbá ní 10,000 lóṣooṣù.
10,000 lóṣooṣù. Ẹ já snap number wọn. Thank you.
Ẹ ṣé mà, ẹ ṣé o, ẹ ṣé o.
Hello, sórí ètò lẹ́wà.
Ṣé ẹ ti rí ṣe ni?
Hello, sórí ètò lẹ́wà. Dandandandandandan. Sórí ètò lẹ́wà.
Ẹ ṣé o, ẹ ṣé o.
Yes, sir. 10K. Bàbá, ẹ ṣé sir. God bless, sir.
Ẹ ṣé sà o.
Yes, sir.
7.853 thousand.
7.853 thousand.
Ẹ ṣé sà o, ẹ ṣé.
Hello, mọ́mì.
Hello, mo ti send receipt sí yín, mo ti send owó yẹn.
Ẹ ṣé, ẹ ṣé màámi tán sọ lẹ́ẹ̀kan, màmá olóúnjẹ, màmá olóúnjẹ wa next week. Ẹ ṣé.
Thank you, ma. God bless you, ma.
Bẹ́ẹ̀ni, ó yé mi, àtàwọn crew, ó yé mi mà. Ẹ ṣé.
Thank you, ma.
God bless you.
God bless you, ma. Thank you, ma.
Kò ní sẹ́mi yín o.
Ẹ ṣé mà, ẹ ṣé mà.
Hello ma, sórí ètò lẹ́wà.
Sórí ètò lẹ́wà.
Ẹ ṣé mà.
$50, $50. God bless you, ma.
Ẹ ṣé o.
$50, 35,000. God bless you, mommy. We love you.
God bless you, ma.
God bless you, ma.
Thank you, ma. God bless you, ma. You are blessed.
Hello ma, sórí ètò lẹ́wà. Sórí ètò lẹ́wà.
Ẹ ṣé gan mọ́mì.
Yes, ma.
Okay.
Hello.
Yes, ma.
Sórí ètò lẹ́wà mà.
Yes, ma, mi ẹ káàsán ma.
Ẹ fẹ́ wá tó jẹ́ pípa lẹ́yìn.
Yes. A máa fún bàbá Suebebe, a máa fún 20,000.
₦20,000. God bless you, mommy. We love you, ma. God bless you. Ẹ ṣé ma.
Àṣírí yín ò ní tú, ẹ ṣé mà.
Àmín. Hello. Ẹ ṣé màámi, kò ní bàjẹ́ o.
Hello.
Yes, ma. ₦20,000. God bless you, mommy. God bless you, ma. We love you.
7.928 7.928 thousand.
Ẹ ṣé ma. Eh? 7.928 thousand.
Yes, sir.
Bless you, ma. Náà wọ́n á fún 5,000 every month.
Ah, ẹ ṣé gan o.
Bá a snap number yẹn.
Ẹ ní rí nira o.
Sórí ètò lẹ́wà, sórí ètò lẹ́wà, sórí ètò lẹ́wà. Hello. Hello, sórí ètò lẹ́wà.
Hello.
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 Sórí ètò lẹ́wà. Kíní ẹ̀ ń drop zero. Sórí ètò lẹ́wà mà.
Hello.
Sórí ètò lẹ́wà.
Hello.
Yes ma. Ma. 20,000 lówó oṣù, 20 20 20. Ẹ dúró, mò ń bọ̀. Kí lẹ pé 20,000 lóṣooṣù?
Hello.
Àwọn jẹ́ ń gbọ́ mọ́. Kọ́ yẹn pọ̀. Ah, ó dẹ̀ kọ́ ti jalè ra wọn. Hello. Sórí ètò lẹ́wà. Yes ma, láti Israel. God bless you, ma. Yes ma. 10,000. God bless you, mommy. We love you. God bless you.
7.9, 38,000.
Sórí ètò lẹ́wà. Ó ti rí. Sórí ètò lẹ́wà. Sórí ojú èlò. Yes sir.
7.9, 38,000.
Yes sir. 10,000, 10,000 naira.
7.9, 38,000.
Ẹ ṣé o, ẹ ṣé, àṣírí yẹn á máa bò ó. Ọwọ́ yín ò ní relẹ̀ lágbára Ọlọ́run.
Àmín Jésù.
Gbogbo bí tọmọ tiyín náà bá dé abala àánú pàdé o.
Àmín Jésù.
Ẹ̀yin náà iṣẹ́ tẹ̀ ń ṣe kò ní dòkú mọ́ yín lọ́wọ́.
Yes, ma.
Àmín Jésù.
Ẹ kéré oko délé. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ah, God bless you, ma. God bless you, ma.
Ẹ ṣé o.
Ẹ ṣé, mọ́mì. The Lord bless. Ẹn tó sọ pé £100 ní ìlú lẹ ṣí fún wọn.
78, 85.
92,000 ní kì í ṣe 70 kìíní. Ẹ wàá fi bóyá ẹ ṣí ní tẹ́ fi kún un torí ń ta sílẹ̀ kankan nìyẹn. God bless you. Sorry, hello. Máa gbé kọ́ ń bẹ̀ yẹn o, bọ̀dá yìí máa gbé kọ́. Hello. Sórí ètò lẹ́wà mà. Láti Europe, màmí, ẹ ká sàn án. ₦10,000. God bless you, ma.
Ẹ ṣé
I love you, ma.
Thank you, ma. Thank you, ma. God bless you, ma. Thank you, ma. You are blessed, ma.
Àrò ní ni yín o.
Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé, ojú òní tì yín o.
Hello ma. Sórí ètò lẹ́wà. Yes ma. Bàbá sún èbèrè wọ́n kì í.
Mo ń dá yín lóhùn o, mo ń dá yín lóhùn, ìyá mi, ojú òní tì yín. Ẹ ra mà, ẹ ra mà.
Yes ma, wọ́n láwọn làwọn fún yín 92,000. Kílẹ̀ kílẹ̀ porúkọ yín mà.
Ah, okay.
Kẹ́hìndé Olúsànyà, Kẹ́hìndé Olú, ẹ ti rántí, ẹ ti rántí, ẹ mọ̀ ronú jù, ẹ pẹ̀lẹ́. Bàbá ti lọ. Hello ma. Orí afẹ́fẹ́ lẹ wà.
Yes, sir. A fẹ́ máa fún bàbá lówó oúnjẹ every month.
Every month, wow, every month, every month. Èló ni mà?
Bàbá ní 10,000 every
10,000 oṣooṣù. God bless you, ma.
Ẹ ṣé o.
Àpò ìyẹ̀fun yóò ní gbẹ o.
Mo dẹ̀ ti send 5,000 kan náà.
God bless you, ma. Ẹ ṣé ma. God bless you, ma.
Ẹ ṣé o.
Wà snap nọ́mbà yẹn sìn.
Ẹ ṣé, ẹ máa ráàánú gbà o.
Hello, ma. Sórí ètò lẹ́wà. Yes. 30,000, 30,000.
9 8 8 million.
Ó ti jẹ́ 8 million.
Yes.
Ma.
8,005,000.
50,000 naira.
8
Princess Adebola, God bless you, mami. God bless you. Owó bàbá ti wọ 8 million plus.
55,000.
8,055,000.
Yes, sir.
Ẹ máa wo ohun tí ó ṣẹlẹ̀ níbi ká tó kúrò. Àlàáfíà fún yín, sórí ètò lẹ́wà.
Ẹ bá wa dá sí i.
Orí ètò lẹ́wà. Sir.
Yes, sir.
Yes, sir.
God bless you, sir.
Ẹ Alhaji Sheikh.
10,000 every month.
Alhaji Sheikh Yaya Akorede.
Ẹ ṣé o.
Ẹ ṣé o, kò níṣẹ́ mi yín o.
Kórede, Alhaji Sheikh Yaya Akorede, wọ́n láwọn fún yín ní 50,000. Alhaji Yaya Akorede, wọ́n láwọn fún yín 50,000.
Yáyè.
God bless you, sir. We love you. God bless you, sir.
God bless you, sir. You are blessed, sir.
Hello.
Ẹ máa ráàánú gbà o.
Ah, kọ́ yẹn ń ríra wọn. Hello. Sórí ètò lẹ́wà. Yes ma.
Yes, ma.
10,000 naira. Ó jẹ́ lò.
8.1, 15,000.
8.1, 15,000.
Ẹ ṣe, ẹ máa ráàánú gbà o.
Thank you, thank you.
Hello, sórí ètò lẹ́wà.
God bless you, ma. 10,000 naira.
Eight point one 25.
Yes ma. Yes ma.
Ẹ ṣé o, thank you.
₦5,000. God bless you, mommy.
Eight point one 30,000.
Fún 5K ní o.
Ẹ ṣé Ẹ máa ráàánú gbà o.
Ẹ ṣé ma. Yes ma.
Ojú òní tì yín, ojú òní tì yín o.
Àmín ma. Àmín ma.
Thank you.
Yes ma. Yes ma.
Sórí ètò lẹ́wà, sir. Sórí ètò lẹ́wà. Yes, sir.
Sórí ètò lẹ́wà sà, daddy. Sórí ètò lẹ́wà mà.
God bless you, sir. 10,000 naira.
Sórí ètò lẹ́wà mà.
8.1 40.
Yes ma.
Sórí ètò lẹ́wà, sir.
Yes ma. $100. $100. God bless you, ma.
Thank you, ma. God bless you,
Kò ní sẹ́mi yín o.
100,000, 5,000. 100,000 bẹ́ẹ̀ yẹn.
God bless you. God bless you.
Bàbá ẹ̀ máa rà nígbà
Ẹ máa ráàánú gbà o. Ẹ máa ráàánú gbà o.
Ẹ ṣé o, ẹ ṣé.
Ó jẹ́ lò.
8.3, 15,000.
8.3, 15,000. Hello sir, orí ètò lẹ́wà. Yes sir, orí ètò lẹ́wà.
Ẹ̀hẹ́n.
Alhaji ọkọ oṣù ọkọ àjẹ́.
Ah, bọ̀dà, ẹ kúrọ̀ lẹ́sà.
Àwọn náà sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Yes sir, God bless sir.
Èmi náà kí yín sà, Aláàjì. Ẹ mọ́ bínú sí mi jàre o.
Hello. Ń bọ̀.
Ẹ̀gbọ́n mi nìyẹn.
Ẹgbẹ́ yín gangan.
Bẹ́ẹ̀.
Network, hello. Sórí ètò lẹ́wà mà. Ẹ máa wo owó ilé wọn lè pélé ní eight point kíni?
3 15,000.
8.3 15. Ẹ ra mọ́mí wa.
Fún àwọn tó ń tọ́jú wọn, àwọn arúgbó yẹn ní $50, sir.
Àwọn tó ń tọ́jú wọn, fún wọn ní $50. Ẹ ṣé máa o, ẹ ṣé o, ẹ ṣé máa o.
God bless you.
Àmín. Àwọn tó ń tọ́jú wọn, mọ̀mọ́ yìí láwọn fún wọn ní $50, which is ₦35,000. Ẹ̀yin mélòó lẹ́yìn ṣiṣẹ́ ń bẹ̀ yẹn?
Àwa márùn-ún.
Ẹ̀jú márùn lọ. Kitchen kọ́, kitchen kọ́. Gbogbo yín mélòó ni yín?
A tó bíi 10.
Eight, ṣé 10 ní àbí mẹ́jọ?
Eight.
Eight.
Bí eight ní ìnà wọ́n lè láwọn fún yín lówó. Hello ma, ẹ ṣé ma, God bless you ma, God bless you ma. Ẹ ṣé mọ́mì, God bless you ma.
Ẹ ṣé, adúpẹ́ o, àpò ìyẹ̀fun yóò ní gbẹ o, ẹ máa ráàánú gbà o.
Hello ma.
God bless you, ma.
Sórí ètò lẹ́wà.
5,000.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé mà.
Sórí ètò lẹ́wà ma.
8.3 20.
Yes ma, má ṣe owó tí wọ́n mọ̀ o. Yes ma. Yes ma. ₦10,000. God bless you, mami.
Thank you, ma. God bless you. God bless you. God bless you. Thank you.
Ẹ ṣé o, ẹ ṣé o.
Hello.
Akọ yẹn kàn jára wọn náà ni. Hello, sórí ètò lẹ́wà. Ó jẹ́ lò.
8.3, 30,000.
10,000.
8.3, 40,000.
Thank you,
God bless you ma. God bless you ma.
Thank you, ma.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣeun o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ojú ò ní tì yín, ẹ ṣé.
Sórí ètò lẹ́wà. Hello. Hello, sórí ètò lẹ́wà. Sórí ètò lẹ́wà.
Hello.
Yes ma.
Sórí ètò lẹ́wà.
₦20,000.
8.3, 60,000.
God bless you, mommy. We love you.
Ẹ ṣé mà.
God bless you, ma.
Ẹ ṣé o.
8.3, 60,000.
8.3, 60,000. God bless you.
Ẹ ṣé mà.
Ẹ ṣé, adúpẹ́ o.
8.3, 70,000.
8.3, 70,000. Okay, very good. God bless you, ma. We love you. We love you. We love you. We love you.
Thank you, ma.
Sórí ètò lẹ́wà.
Hello, sórí ètò lẹ́wà.
Yes, ẹ bá wa dá.
₦5,000. God bless you.
8.3, 75,000.
Thank you, ma. God bless you, ma.
Ẹ máa ráàánú gbà o.
God bless you.
Thank you, ma.
Kọ́ yẹn ń já ara wọn ni. Ó ń já kọ́ tí o bá àwọn tí. Hello.
God bless you, sir.
Sorry.
$100.
Hello.
$100.
$100, which is 75,000.
Thank you, thank you, sir. God bless you.
Èkó ní sẹ́mi
8.4, 50,000.
Hello.
We love you. God bless you. God bless you.
Ẹ ṣé, àdúpẹ́ o, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé.
8.4, 50,000.
Ẹ fún òun olókùnrin.
Ó refresh, ó refresh.
Hello ma. Yes, mami.
50,000 naira.
Thank you, ma. God bless you, ma. You are blessed, ma.
8.5 million.
God will bless you every day. Thank you, ma.
8.5 million.
8.5 million.
Yes, sir.
Wow, that's great. Ẹ ṣé, mọ́mì. God bless you, ma. Ẹ ṣé, mọ́mì. Wow, this is great. This is great. 8.5 million. Sórí ètò lẹ́wà sà.
Hello.
Sórí ètò lẹ́wà sà. Yes, sir.
Sórí ètò lẹ́wà mà.
₦10,000. God bless you, sir.
8.5 10.
Ẹ máa ráàánú gbà o.
Àpò ìyẹ̀fun yóò ní gbẹ o.
Thank you, ma. ₦20,000.
Thank you, ma. God bless you.
Hello, ma.
Ẹ máa ráàánú gbà o.
Program yẹn sìn bàbá Suebebe.
Bẹ́ẹ̀ni.
50,000 sí
50,000. God bless you.
God bless you, ma. God bless you every day, ma. Thank you, ma.
Iná dà, iná dà. Iná ti tàn.
₦10,000.
8.5 90,000.
Ẹ ṣé o. Hello. Sórí ètò lẹ́wà.
Sórí ètò lẹ́wà.
Yes, ẹ bá wa dá sí ma.
Yes, ma. Yes, ma. Yes, ma. 20,000.
Ẹ ṣé o.
Ẹ ṣé mà.
Ẹ ṣé mà.
Ẹ ṣé o. Ikú ní sẹ́mi yín o.
Ẹ ṣé o, àṣírí yín á bò.
8.6 million.
Ẹ ṣé mà.
50,000 naira.
8.650.
Ẹ ṣé o.
8.650.
Kọ́ yẹn ká ní mo rí àwọn kọ́ yìí gbé ni. Ah, Hello ma.
Ẹ wo ló.
Sórí ètò lẹ́wà. Sórí ètò lẹ́wà.
Hello. Sórí ètò lẹ́wà mà. Yes, ma.
Ẹ
God bless you, ma. ₦20,000.
8.6 70,000.
Thank you. God bless you. You are blessed every day.
Ẹ máa ráàánú gbà o.
God will bring blessing every day.
Sórí ètò lẹ́wà.
Àmín o, àmín o.
Sórí ètò lẹ́wà. Sórí ètò lẹ́wà.
Orí ètò ni o, mo ti send 10K sí bàbá.
10K.
8.6 80,000.
8.6 80,000.
God bless you.
Sir?
Ẹ ṣé.
Baba is looking good.
Ẹ ṣé o, thank you very much. Thank you.
Ẹ ṣé o.
Thank you. Thank you. Thank you, ma.
Ẹ máa ráàánú gbà o.
Ẹ ṣé o, ẹ ṣé.
Àánú á máa dìde sí yín o.
Àmín o, àmín o.
Sórí ètò lẹ́wà.
Hello, sórí ètò lẹ́wà.
Sórí ètò lẹ́wà.
Ó ti rí.
Sórí ètò lẹ́wà.
Hello, ma.
Mo ti send receipt 50,000 sí bàbá.
Hello.
Ẹ ṣé mà, ẹ ṣé.
God bless you, mommy. We love you.
Thank you, ma.
We love you.
We love you, ma. Thank you.
Thank you.
God bless you, ma. God bless you, ma. Yes, ma. Yes, ma. Hello.
Okay.
Honda. What was that?
Hello. Sórí ètò lẹ́wà mà.
Hello, sir.
Ẹ bá.
Hello, sir. God bless you, mommy. We love you. We love daddy and mommy. God bless you. It is well with you in Jesus' name.
Amen.
Amen.
Hello.
Mommy Olúṣọlá o.
Sórí ètò lẹ́wà.
Ẹ ra màmí.
Láti ọ̀dọ̀ Ìyálájé courtroom show, àwọn member wọn. So mo jẹ́ ọ̀kan lára member wọn. So owó yẹn ti wọlé sínú account mi. Kẹ̀kẹ́ 50,000 mo ní máa send, mo ti send ẹ̀, ó dẹ̀ ti lọ.
Okay, láti ẹgbẹ́ Ìyálájé courtroom show.
Yes, Canada làwa ń gbé.
Yes, ma.
Ìyálájé la wà, Ìyálájé bámbàm.
Ìyálájé courtroom show, ìyá wa Ìyálájé courtroom. God bless you, ma. Thank you, ma.
God bless you, Thank you, ma.
₦50,000.
Thank you, ma.
God bless you.
Kò lè sẹ́mi yín o.
Thank you. Thank you.
8.7 30,000.
Ah, ẹ ṣé, mo dúpẹ́ o. Àṣírí yín ò ní tú o.
Àmín Jésù.
Sórí ètò lẹ́wà.
Ọwọ́ yín á máa ròkè ní o.
Àmín Jésù.
Sórí ètò lẹ́wà.
Ètò lẹ́wà. Ẹ bá wa dá sí.
Wọ́n sì lórí ètò ìta ètò náà wà.
Oore.
Hello, ma, sir.
Sórí ètò lẹ́wà mà. Ẹ bá wa dá sí.
Hello, ma.
Ẹ̀mí máa ràn yín lọ́wọ́.
Ma. Bẹ́ẹ̀ ni ma. Bẹ́ẹ̀, yes ma, yes ma. Yes, àti àpínlẹ̀ jẹ ma.
God bless you ma. Àti acknowledge ma. Yes ma, yes ma, yes ma, yes ma, yes ma, mommy, yes ma. God bless you ma.
Yes, sórí ètò lẹ́wà.
Yes ma, God bless you ma.
Yes, ẹ bá wa dá sí. Ma.
Yes ma.
God bless you, ma. ₦10,000.
Okay, ṣe one. Yes ma, God bless you ma. Yes ma, yes ma.
I sent you $100 for Baba Suebebe.
Okay, lọ́tọ̀.
The total I sent now from Adesina is ₦100,000.
Hello?
Yes ma.
God bless you ma. 19,000.
Okay, $100 náà fẹ́ fún baba Suebebe, which is 75,000. So 25,000 tó kù ká fún
Àwọn crew pẹ̀lú àwọn tó ń dáná.
Ní èyí tó kù.
Àwọn crew àtàwọn tó ń tọ́jú Bàbá Suebebe.
Lẹ́yìn tó kù àbí?
Sórí ètò lẹ́wà.
Yes mommy, we love you ma. Thank you mommy.
Thank you so much. Thank you so much. We love you.
Nǹkan ò ní sẹ́mi yín o.
8.759 thousand.
Hello, sórí ètò lẹ́wà.
Sórí ètò lẹ́wà.
Orí ètò inú wa.
Yes ma, ó jẹ́ lò.
8.759 thousand.
10,000.
₦10,000. God bless you sir.
8.760 thousand.
Ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ ojú òní tì yín o.
Hello. Ó jẹ́ lò.
8.769 thousand.
Eight point kíni?
769 thousand.
Hello, sórí ètò lẹ́wà.
Sórí ètò lẹ́wà.
Yes daddy.
Ẹ pè padà. Ẹ pè padà lẹ́yìn ètò.
À ń gbọ́ yín, ah, mo ti rí.
Hello.
Ó jẹ́ lò.
8.769 thousand.
8.769 thousand.
Yes sir.
Ah, God bless you.
8.770 thousand. 1,000.
Hello. Sórí ètò lẹ́wà sà. Yes mummy.
Sórí ètò lẹ́wà.
₦10,000.
8.780 thousand.
Ẹ ṣé o.
Yes sir.
God bless you, daddy. ₦5,000.
8.785 thousand.
Thank you. Thank you, ma.
Hello.
Sórí ètò lẹ́wà.
Sórí ètò lẹ́wà.
Rárá o.
Yes, ẹ bá wa dá
Yes ma, ìta ètò mọ́mì wà. Hello ma.
God bless you ma.
Sórí ètò lẹ́wà.
10,000 naira.
10,000, okay.
Ẹ ṣé o.
8.795 thousand.
Ẹ máa ráàánú gbà o.
God bless you. God bless you. God bless you.
Yóò ní gbẹ o.
Ire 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 wọlé dé.
Ire.
Ire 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 wọlé dé. Ọ̀rọ̀ bànújẹ́ kò sí lọ́rọ̀ mi, lọ́rọ̀ mi. Aláyọ̀ lé mi o, eh, aláyọ̀ lé mi o. Aláyọ̀ lé mi o. Ọ̀rọ̀ bànújẹ́ kò sí lọ́rọ̀ mi. Aláyọ̀ lé mi o. Sórí ètò lẹ́wà. Yes ma. Màámi ó lágbára mà.
Sórí ètò lẹ́wà mà.
Àmín.
₦10,000. God bless you.
8.8 million.
Mo ń bọ̀.
8.8 million.
Lẹ́nu sìn wọ́n ti dá bí 1.8 million fún bàbá. Owó bàbá jẹ́ 8.8 million. Ó jẹ́
8.8 million.
Ògo ni fún Jésù. Eléyìí lágbára o. Bàbá, irun àánú wà lára yín.
Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, ọpẹ́ ò tán mi tí ẹ mọ bí mo ṣe fẹ́ dúpẹ́ mọ́.
Torí kì í ṣe gbogbo
ènìyàn lórí àdúgbà.
Mo dúpẹ́ o.
Mo dúpẹ́ lórí àdúgbà.
Oyin ò dáa.
Torí kì í ṣe gbogbo ènìyàn lórí àdúgbà.
Kábíyèsí o.
Ẹ ṣé o.
Kábíyèsí.
Ẹ ṣé o.
Mímọ́ mímọ́ ẹ Tẹ́wọ́ kó máa ró. Sórí ètò lẹ́wà. Yes sir, daddy.
Ẹ bá wa dá sí i.
Ẹ wá láǹ ṣe fún mi.
Yes sir, yes sir, yes sir.
Hello.
₦20,000, daddy, ẹ máa rà àánú gbà. God bless you, sir. We love you, sir. Ẹ ṣé, sir. Ó jẹ́ lò.
8.825 thousand.
8.8. God bless you, daddy. We love you. God bless you.
Ẹ ṣe sá ẹ.
Hello.
Sórí ètò lẹ́wà sir, Ọ̀túnba. Yes sir. Yes sir. Yes sir.
Ẹ ṣé.
20,000.
Ẹ ṣé o, God bless you.
10,000.
8.835 thousand.
Ẹ ṣe ẹ máa rà àánú gbà o.
Hello.
Ẹ ṣé o. Ẹ ṣé, God bless you. Yes.
Ẹ ṣe, nǹkan ò ní sẹ̀mí yín o.
Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń chat wa tá àti reply, ẹ̀yin náà ẹ wo nǹkan, ẹ̀yin náà ẹ wo ah. Ẹ má bínú, ẹ má bínú. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ ń receive tá àti acknowledge ẹ̀, message ń gorí message ni. Please, we need to understand we are pressure yẹn ti pọ̀ jù. Hello, sórí ètò lẹ́wà, ó jẹ́ lò ó.
8.835 thousand.
Màmá yóò sì lórí ètò ìta ètò
8.835 thousand.
Ẹ wo bá wọn sáré fi hàn wọ́n.
Hello. Sórí ètò lẹ́wà.
743.
749. Sórí ètò lẹ́wà.
21,749 messages. Ah! Ẹ má bínú, ẹ má bínú.
15,000 is for crew.
15,000 fún crew.
Thank you very much.
Sórí ètò lẹ́wà.
Hello. Sórí ètò lẹ́wà.
₦10,000. Mummy, God bless you. We love you. God bless you, ma. God bless you. Ó jẹ́ lò ó.
8.445 thousand.
Sórí ètò lẹ́wà.
Sórí ètò lẹ́wà.
Sórí ètò lẹ́wà. Yes sir.
Hello.
Èló ni, èló ló jẹ́?
8.845 thousand.
Ó yẹ kó ti jù bá ń lọ. Ṣé ò ṣe pé ń ṣe owó sí? 8.845 thousand. Very good. Hey, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀.
Ẹ ṣé o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀.
20,000.
8.865 thousand.
20,000.
8.865 thousand.
Ẹ ṣé o. Àpò ìyẹ̀fun yóò ní gbẹ o.
Ẹ máa rà àánú gbà o.
Sórí ìwọ wákùnrin rẹ máa sọ̀rọ̀ lórí ọ̀tà, ohun rẹ̀ bólẹ̀ gan. 20K míì, 20,000 míì ti wọlé, ó yá.
8.885 thousand.
Ẹ máa ráàánú gbà o.
8.885 thousand.
Àpò ìyẹ̀fun yóò ní gbẹ o.
Àmín, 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 àmín.
Ẹ ṣé gan ma, God bless you.
Ẹ ṣé o.
Ẹ̀jẹ̀ náà sùn.
Sórí ètò lẹ́wà máa.
Hello.
Sórí ètò lẹ́wà máa.
God bless you, ma. 10,000.
Ẹ ṣé o.
Ẹ ṣé àdúpẹ́ o.
8.895 thousand.
Àdúpẹ́ o. Àwọn ò ní fi yín sílẹ̀ o.
Àpò yín ò ní gbẹ o.
Àmín.
Ó jẹ́ lò ó.
8.895 thousand.
10,000 kan bí báyìí.
8.9 million.
8.9 million.
5,000. 8.9 million 5,000.
Orí ètò lẹ́wà.
Hello.
Wọ́n sì ń bẹ́. 8.9 million.
Yes, sir.
Wow, 8.9 million. Tó bá ti wọ 9, ẹja máa lọ ná. Tó bá ti wọ 9, ẹja máa lọ ná. Mo sọ pé a máa rí lẹ̀ 500, 600 bí báyìí. Hello. Ó dẹ̀ lé pélé ní mi ìfẹ́ tún gbé bàbá wa, torí tí màá bá gbé bàbá wa, mo fẹ́ kọ́ pélé wọn ti parí. Hello ma. Ẹ̀jẹ̀ mọ́mì mú ẹ̀jẹ̀ ṣe. God bless you. We love you, ma.
Ẹ ṣé o.
God bless you.
Thank you, ma.
God bless you, ma. You are blessed every day, ma.
Pẹ̀lú 11, ilẹ̀ àti ilé máa dúró. Chájí àgbẹ̀ elébẹ́jì náà wà náà là ń ṣe nǹkan wa.
So ká sọ pé ará àta ká ní ẹ̀hẹ́n, ó ní bó ṣe máa ń lọ pẹ̀lú ará àta. So irú ilé Muyideen yìí máa dúró two bedroom flat tó bàbá.
Bẹ́ẹ̀ sà.
Two bedroom irú nǹkan báyìí, ẹ bá wọlé ẹ̀rí pé nǹkan
Ẹ ó wà òkè, ó wà òkè.
Hello, sórí ètò lẹ́wà.
Ẹ kọ́ lẹ pásítọ̀.
Yes, mọ́mí wa.
Máa send ₦15,000.
15
10,000 fún daddy yẹn, 5,000 fún èmi kankan.
5,000 fẹ́mi gangan, àǹtí ìtọ́jú mi. Ó ṣe gan, ó ṣe gan ni ó kú ìtọ́jú mi.
Mo mọ̀ọ́rẹ́.
Ìyẹn ló ń fún mi lówó, ẹ ló kú ìtọ́jú wa.
Ẹni bá tọ́jú ẹ̀yin tọ́jú
Ó kárí àǹtí mi, yóò dá fún ìdarí wàá rògòlò. Ó ṣe omi, ó ṣe wàná, ó ṣe wò ní, ó ṣe ìgbà gbogbo, ṣèwọ̀n ọjọ́ gbogbo, ó ṣe o. Sórí ètò lẹ́wà. Very good, ẹ ṣe o. 10,000 kan ti wọlé.
8.925 thousand.
Kí lẹ pé?
8.925 thousand.
898.925.
Yes, sir.
Ó ti fẹ́ lọ wọ 9, ó ti fẹ́ lọ wọ 9 million. Jẹ́ wo receipt yìí. Òkè ń tẹ́ni ẹ ṣe ni. Máa gbé kọ́ yẹn, a ní ìṣẹ́jú 5 bíbá yìí sí i. A ní ìṣẹ́jú 5 bíbá yìí sí i. A fẹ́ máa pẹ́ lórí ètò káwọn yẹn wá lè máa rí wò sí i. Ẹ tó ṣe máa ṣẹlẹ̀ pé tó bá ti wọ 9 million já máa lọ. Mo gba Ọlọ́run gbọ́.
Yes, sir.
Eléyìí tá a lọ gbọ́ wọn sáọ̀dẹ̀, ìbí màtá gbọ́ wọn tán, èrè la kọ́kọ́ rí.
Five.
A kọ́kọ́ rí 3 million.
Okay,
Three. Ńgbà tí ilé òfin ṣú, ó ti wọ 5. Gbà òru, ńgbà tí ilé òfin mọ́, ó ti wọ bí sígbà tí ó di Sunday, ó ti wọ 7.
Wọ 7, bẹ́ẹ̀ ni.
So a mọ̀ lọ ń sìn ẹ lọ sórí ètò lẹ́wà mà.
Ọpẹ́ ní fọ́lọ́run.
Yes ma.
Sórí ètò lẹ́wà.
Tẹ fún 10,000 fún pásítọ̀. Èmi nìkan tán mọ́ mi wá, mo mà dúpẹ́ o, orí yóò ní bàbá rẹ̀. Ẹ ṣe gan-an ni ẹ kú ìtọ́jú wa. Abẹ́rẹ́ àgbà wọ́n tọ́jú mi, ẹni tọ́jú wa, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀ o. Wọ́n fún kíríù lówó, kò kàn mí. Bàbá olùtọ́jú ènìyàn, 10K kan ti wọlé.
8.939 thousand.
Ayérayé.
Jésù onítọ́jú ènìyàn.
Bàbá o. Kílẹ̀ kílẹ̀ ìpè sọ ọ̀yá, ta ló ń gbé ìpè? Sọ́rí ẹ, ìpè náà ni. Ìpè ń rérura wọn. Má jẹ́ òré mọ́ o, tó bá rí kó òré lù lórí. Àti fẹ́ máa lọ, tó bá ti wọ náà á máa lọ, àwọn mi ò sì wò ó. God bless you, we love you, love us all over the world. God bless you. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin pastors, prophet, apostle, bishop, wòlíì Ọlọ́run, ẹ̀yin àfáà wa, ẹ̀yin ṣẹ́wù wa, ẹ̀yin aláàjì wa, ẹ̀yin imam wa, ẹ máa kí ló tún kàn? Kí ló tún kàn? Hello. Ẹ̀yin sheik wa, hello bàbá, ẹ̀ka lẹ́sà. Yes sir. Yes sir.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ ìmọ̀ràn kan ní lórí ilé tí ẹ fẹ́ ṣe fún bàbá lọ́dọ̀.
Yes sir, yes sir.
Ẹ jọ̀ọ́, ṣé wọn lè kọ́ sí ìlú ọ̀dọ̀ wọn ni ló ń tà wọ́n?
Bàbá, ẹ gbọ́, wọn ní gbé súnmọ́ bí wọ́n ní tí bàbá ò lè kọ́ ilé sí ìlú wọn ni ní Adó Èkìtì.
Ibi tí mo wà yìí ló pè mí.
Sá.
Ibi tí mo wà yìí ló pè mí sẹ́.
Ibo lẹ wà, bàbá?
Ìbàdàn.
Ìbàdàn ló pè yín.
Ní orí òkè Àgbàlá Gabriel.
Hello. Yes ma. Yes ma. Yes ma. Màámi ó lágbára ma. Yes ma'am. Yes ma. Yes ma. God bless you ma. Ẹ máa rà àánú gbà. Yes ma. God bless you ma. Yes ma. Ní ọ̀la, wọ́n ń gbé bàbá Àgbákò, wọ́n ń gbé wọn bọ̀. Àgbákò àbí kí lórúkọ wọn? Bàbá ẹ Charles Olúmọ, wọ́n ń gbé wọn bọ̀ ní church wa lọ́la.
Mr. Charles Olúmọ.
Kí náà fẹ́ wá ṣe? Kí náà fẹ́ wá ṣe? Wọ́n fẹ́ wá ṣe ìdúpẹ́ 100 years birthday. Bàbá ń bọ̀ wá sí Àgbàlá Gabriel. Àwọn ọmọ wọn reach out sí mi láti bóyá jẹ tàbí jẹrin lẹ́ni mú aláǹfààní àti bá wọn sọ̀rọ̀. Wọ́n pè Bàbá, ẹ pẹ̀lẹ́ sà. Á, bàbá ti dàgbà. Wọ́n ní wọ́n ń gbé bàbá bọ̀ ní church ọ̀dọ̀ wa lọ́la. Bàbá Charles Olúmọ tẹ́ ń pè ní bàbá Àgbákò. Bàbá ń bọ̀, wọ́n ní wọ́n fẹ́ wá ṣe ìdúpẹ́ 100 years birthday. Wọ́n ní Àgbàlá Gabriel ní àwọn ti fẹ́ wá ṣe é o. Ẹ bá ń pàtó fún Jésù. Sówó tí wọ́n 9 million ká máa lọ, ó jẹ́ lò ó.
8.935 thousand.
8.935. Ẹnìkan máa fún wọn 70,000 sí àbí 80,000. Hello.
Hello sir, orí ètò mo wà.
Yes ma.
Orí ètò mo wà, Olúwa máa ṣagbára dọ̀tun.
Àmín. Mélòó ló ń wò ó?
Ẹ ṣe ń gorí olórí àwòdì onígbé tí yín.
Àmín.
Lágbára Ọlọ́run. Gbogbo àwọn tó dẹ̀ ń sọ́pọ́ọ̀tì yín náà, Ọlọ́run á túbọ̀ máa bọ̀.
Àmín.
Ẹ má yẹ ẹ má kọ bàbá, ẹ wà nú ẹ̀mí o, bàbá sún èbèbè. Ẹ má lọ Adó Èkìtì kankan, ẹ dúró síbàdàn. Ẹ jọba yín kọ́lé yín síbàdàn.
Ẹ ṣé, ẹ ṣé o.
Ẹ jẹ́ kán kọ́lé síbàdàn tí Olúwa nílé àti ẹ̀kún rẹ̀, ayé àtàwọn Àwọn kan ti wà ń bẹ̀, wọ́n ń ṣe rere.
Mi ò tẹ́ ẹ̀ mọ̀ náà bí tẹ́ ẹ dárúkọ yẹn.
Ẹ dúró ti Àgbàlá Gabriel, Ọlọ́run á mú yín lára dá o lórúkọ Jésù.
Màámi, ẹ ṣé o. Hello. Woman, take it easy.
Hello.
Hello. Sórí ètò lẹ́wà. Yes ma. Yes ma mi. Yes ma. Àmín. Yes ma. Àmín. Àmín. Amen. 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 Àmín. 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 Ah, àmín ma. Yes ma. Yes ma. Màámi, orí ètò la máa wá, ẹ má wọnú ẹ̀mí. Àmín ma. Amen. Àmín ma. Yes ma. Amen. Màámi, ẹ ṣé ma. Yes ma. Yes màámi. Ẹ má bínú màámi. Ẹ má bínú màámi. Ẹ má bínú. Ok, mọ́mi láwọn nídìílẹ̀. Tí má ti ń parí ètò, ẹ pè mí instantly. Tí má ti ń parí ètò, ẹ da kọ́ bò mí, ẹ dà bò mí. Tí má ti parí ètò, ẹ da kọ́ yẹn bò mí. Yes ma. Hello.
Hello.
Sórí ètò lẹ́wà.
Hello sir.
Sórí ètò lẹ́wà. Ó jẹ́ lò.
8.935 thousand.
Yes ma.
Orí ètò ni wọ́n wà, ẹ̀ka lẹ́sà.
Yes ma.
Olúwa ṣagbára dọ̀tun sà.
Àmín.
Ẹ ní jábọ̀.
Àmín Jésù.
Màmá àdúrà. Ẹ já wọnú. Hello ma. Kíní yẹn ń re jàre. Ah, ẹni kíní yẹn ń re. Ẹ já máa lọ. Ó jẹ́ lò ó.
8.935 thousand.
Ta ló máa fún bàbá 70,000 orí ẹ̀? Hello ma, sórí ètò lẹ́wà. Yes ma. Yes ma.
Bàbá Àgbákò, mo fún ọ 50,000 fún birthday wọn.
Bàbá Àgbákò náà tí ìgbé wá, ẹ ti fún 50,000 ti wà nílẹ̀. Ó dọ̀la, gbogbo ẹ̀ dọ̀la. Yes ma. Yes ma.
Thank you so much, ma. We appreciate.
Yes ma. Yes ma. Àmín. Bàbá máa rí ọrẹ lọ́la. Ẹ ṣé ma. Bàbá máa rí ọrẹ lọ́la. Hello. Hello, sórí ètò lẹ́wà. Kówó yìí tiẹ̀ pé 9 million. Ẹ ra yes daddy, ẹ ra sir.
Kúṣẹ́ takuntakun.
Yes sir, yes sir, yes sir.
Ẹ má gbé bàbá lọ sékìtì padà o.
Yes.
Ibi ayọ̀ wọn lọ ti wà yẹn o.
Hey! Wọ́n ti débi ayọ̀ mi, ó débi ayọ̀ mi, mo débi ayọ̀ mi. Yes ma. Mo ti débi ayọ̀ mi.
Ẹgbẹ́ ara wọn gan ti ń yá, inú wọn ti ń dùn yàtọ̀.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé mà.
Nígbà tí ilé yẹn yóò bá fi ara wọn, ara wọn á yá.
Bẹ́ẹ̀ni. Àmín, àmín, yes sir. Sórí ètò lẹ́wà. Hello. Kò tí ì pé 9 million. Yes ma, yes, wọ́n ti fẹ́ pé 9 million. Eight point kíni?
8.935 thousand.
Yes ma. Èló ló kù tí e pé?
65,000, sir.
À ń gbọ́ yín, daddy. Ah, hello. Network sọ́ra rẹ̀ ò máa lọ network. Daddy ló máa fọ́ ẹ. Hello sir. Daddy wa, ẹ̀ra sir, ẹ kúrò lẹ́ sir.
Yes, sir.
Màá send 20,000 sí fún bàbá fún màá send 20,000 fún iṣẹ́ Olúwa ti tọ̀dọ̀ yín, 5,000 kúrò 5,000.
Yes, sir.
Ẹ ṣé o.
Ẹ ṣé, Daddy. God bless you. We love you. God bless you, Daddy. We love you. We love you. Ẹ ṣé, sir. 65,000 ló kù. Ẹ èló ló kù tó fi pé 9 million?
65,000.
Kó pé ìyókù náà wà pé ibẹ̀ yóò pé 9 million lálẹ́ yìí. Hello.
Hello, sir.
Yes, sir. Orí ètò lẹ́wà.
Bẹ́ẹ̀ni, màá fún bàbá yẹn ní 30,000, màá fún àwọn tó ń tọ́jú wọn ní 10,000, making 40.
God bless you, ma. 30K.
8.965 thousand.
8.965. Ta ni ó fún bàbá ní èlò ló kù?
25.
35.
Five. Yeah, 35.
35,000 ló kù. Ẹnìkan ni kó fún bàbá, ẹnìkan. Ẹnìkan ni. Hello, sẹ́yìn ni mà. Yes ma, mi ẹ kalẹ́ mà.
God bless you, sir.
Yes ma.
10,000 naira.
Yes ma.
10,000.
10,000, yes ma.
75.
Ẹ fẹ́ ra lẹ̀ ní mọ́mì. Tá a bá ti parí, ẹ da kọ́ọ̀bù mi, mọ́mì wa. Ẹ dà bò mí, ẹ da kọ́ọ̀ yẹn bò mí. Ah, màámi, yes ma. Ẹ ṣáà da kọ́ọ̀bù mi ma. Kọ́ọ̀pù mi ma. God bless you, màámi. We love you, ma.
Àmín.
Yes ma. Yes ma. Yes ma. Yes ma. Èló ló jẹ́?
8.975 thousand.
Eight point kíni?
975 thousand. 8.975 thousand naira.
Sórí ètò lẹ́wà. Yes sir. Yes sir. Kí náà sọ?
500. Yes, sir. 500 méjì ó jẹ́ 1 million naira.
Kò yé mi, kò yé mi. Sá sá. Ń bọ̀ dó. Hello. Daddy, ẹ dó. Daddy, mò ń bọ̀. Daddy, mò ń bọ̀ sà. Ṣé ẹ mò ń bọ̀ jẹ́ nǹkan tí kò yìí. Hello, daddy wa, ẹ kalẹ́ sà. Yes sir.
Ẹ kú iṣẹ́ Ọlọ́run, Ọlọ́run á wà pẹ̀lú yín.
Àmín. Bó lẹ ti ń pè, daddy?
Abẹ́òkúta ni, mùsùlùmí ni mí.
Abẹ́òkúta lẹ ti ń pè, Muslim níyín. Salam aleikum, bàbá. Ẹ bàbá ọlá ànábì wa Muhammad. Ẹ ṣeun, ẹ̀yin ọmọlé kéwú. Mò ń bọ̀, mò ń bọ̀. Daddy wa, kí lẹ sọ náà?
Mo fún bàbá Suwèdè ní 500.
₦500.
Iṣẹ́ Olúwa 500,000.
Mo ń bọ̀, 500,000.
Bẹ́ẹ̀ni.
Bàbá Súlè Suebebe, 500,000.
Ẹ ní sùúrù, iṣẹ́ Olúwa tẹ́yìn náà ń ṣe, mo tún kún yín lọ́wọ́ lórí àtàwọn ìjọ 500, ó jẹ́ 1 million naira, ẹ máa rí.
Ó jẹ́ 1 million. Bàbá Súlè Suebebe, 500,000. Ṣọ́ọ̀ṣì wa, 500,000. Èyí mi, daddy, daddy wa, àbí ọ̀rọ̀ yóò yé mi o. Ọ̀rọ̀ yìí tójú sú mi. Bàbá, ṣé daddy ń ṣeré ni sà? Ẹ má.
500 naira, 500,000 fún jọ bàbá Suwèdè 500,000.
Ó jẹ́ 1 million.
Ó jẹ́ 1 million. Àwọn náà ní wọ́n bàbá àtẹ̀gbàdúrà bí àgbàlagbà wa kí wọ́n dògbò, kí wọ́n jẹun wa kọ́ tó lọ.
Yes sir, yes sir. Daddy, ẹ ṣe daddy, ah, inú wa dùn gan tá a bá rí, ah, ara wa máa yá. In fact, ara wa ti yá already.
Ó yá gágá.
Bàbá láwọn ń bọ̀. Bàbá, yes sir, yes sir, yes sir, yes. Ìgbà wo la máa rí sir? Yes sir, yes sir, yes sir, yes sir, yes sir, yes sir, yes sir. Wọ́n la máa rówó yẹn sìn. Wọ́n la máa rówó yẹn sìn. Jésù mi o. Ìyá Máìkù.
Nígbà sílẹ̀ bá
Àdúpẹ́ o Jésù. Ẹ ṣé o. Mọ́lẹ̀ kàmí o. Hello. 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 20,000. Ó ti pé 9 million.
Yes, sir.
Ó jẹ́ lò.
9,495,000.
Ó tí ẹ farabalẹ̀ kó jẹ́ wọlé jẹ́yìn ó wọlé náà o tí ò ní bá. Hello sir. Yes sir, 20 million. Jẹ́ yẹn pé 9 million. Hello sir.
Okay.
20,000. Thank you, daddy. Mo ti gbọ́, daddy, ẹ máa rà àánú gbà. 30,000 ni o, 30 ni o. God bless you, daddy. We love you, sir, daddy. God bless you. Ẹ ṣé, daddy.
Thank you, sir.
Yes, sir.
God bless you, sir. You are blessed, sir.
Yes sir. Yes sir.
Yes sir, yes sir. Ó jẹ́ lò bẹ́ẹ̀.
Ó ti pé.
Ó ti pé lò.
9 million.
₦9 million. Mò ń bọ̀ o, àti ṣe 500,000 ẹ̀ mọ́ o.
Yes, sir.
Ọmọ tó bá wọlé, ó jẹ́ 9.5. Ẹ kò wá sí tí ò lè ṣẹlẹ̀ kílẹ̀ ọ̀la tó mọ́. Bàbá ti rí 9 million. Bàbá, sọ́kàn yín balẹ̀ bẹ́ẹ̀ ṣe jókòó.
Bíi ti tòlótòló. Ọkàn mi balẹ̀ o. Ah, structure ilé yẹn gan ni mò ń wò bí mo yẹ jókòó yìí.
Pé bó ni ó ṣe rí? Ṣé bẹ́ẹ̀ ṣe máa jókòó wájú ta lélẹ̀?
Ah,
Tán bá sólà máa wà ń bẹ́ẹ̀, sólà lélẹ̀.
Tí màá di láàárọ̀, tí màá tún máa sín tọ́ tí n bá rún pákó.
Bàbá ní tí màá tó máa sí ń tọ́.
Lágbára Ọlọ́run.
Màá máa sí ń tọ́.
Ah, ara mi ti yá o.
Ara mi ti yá.
Ah.
Lovers all over the world, ẹ ní jábọ̀ o.
Àmín Jésù.
Ẹ fi kára sàmì, ẹ ní ṣubú.
Àmín Jésù.
Ọ̀tá ò ní gbé yín ṣubú.
Àmín Jésù.
Ìbọn wọn ò ní ṣẹ lórí yín.
Àmín Jésù.
Àánú máa dìde.
Àmín Jésù.
Ìrànlọ́wọ́ máa dìde.
Àmín Jésù.
Ojú ò ní tì yín.
Àmín Jésù.
Ẹ̀yin wo lẹ̀ ń bọ̀ ṣọ́ọ̀ṣì wa lọ́la?
Oh yes.
Wo bísà káàmpù la fẹ́ lò àti kókó ṣọ́ọ̀ṣì wa báyìí.
Final final.
Final final ni àti kókó ní ṣọ́ọ̀ṣì wa tá à ń lò mẹ́wọ̀n àti bọ́ sórí Àgbàlá Gabriel.
City.
Ẹnìkan lọ́lọ́run lò tó ṣe tẹ́ǹtì ńlá fún wa, tẹ́ǹtì méjì. Ìyẹn náà máa ìyẹn máa ká èrò bíi 1,500 bẹ́ẹ̀. Àwọn èèyàn máa lu ṣọ́ọ̀ṣì yìí pa lọ́la gan. Ìwọ wo ló ń bọ̀? Tètè dé kó lè ráyè jókòó.
20,000, 20,000 fún bàbá.
20 20. Ẹ dúpẹ́, ẹ dúpẹ́. God bless you, ma. Now, gbogbo bí tá a ti ń bọ̀, gbogbo bí tá a ti ń bọ̀ láti ibikíbi, ẹ dé Ìwó Road Ìbàdàn, ẹ dé Ìwó Road Ìbàdàn. Tá a bá ti bọ́lẹ̀ ní Ìwó Road, ẹ wọ mọ́tò tó ń lọ sí Ẹgbẹ́dá Olúwo. Ẹgbẹ́dá Olúwo, ẹ sọ pé Ẹgbẹ́dá Olúwo.
Ẹgbẹ́dá Olúwo.
Ẹ wá sọ pé Olúwo lẹ ti máa bọ́lẹ̀.
Olúwo lẹ ti máa bọ́lẹ̀.
Ṣe rí ẹ̀yin tẹ́ ń bọ̀ láti Ọ̀ṣun, Òṣogbo, Èkìtì, nǹkan kan, ẹ má dé Ìwó Road o. Ẹ̀yin tẹ́ ń bọ̀ láti Èkó, nǹkan kan, Ọ̀yọ́, tẹ́ ń bọ̀ láti Ìbàdàn bíbáyìí, ẹ bọ́lẹ̀ ní Ìwó Road. Anywhere tó bá tiẹ̀ ń bọ̀ gan, jáde Ìwó Road. Tó bá dé Ìwó Road, wọ mọ́tò tó lọ sí Ẹgbẹ́dá Olúwo, sọ pé Olúwo ni wàá ti bọ́lẹ̀. Tó bá ti ń bọ́lẹ̀ ní Olúwo báyìí, fònà méjèèjì. Tó bá ti fònà méjèèjì, wàá ráwọn ọlọ́kadà. Tó bá ti ráwọn ọlọ́kadà, sọ pé Àgbàlá Gabriel ló ń lọ. Wọ́n á gbé ọdẹ títì wa, Àgbàlá Gabriel, Àgbàlá. Èyí tẹ́ gbé mọ́tò bọ̀ náà, ọlọ́kadà máa lídìí yín. Kò tiẹ̀ ní ìdìgẹ́ máa béèrè mọ́ nìkan, ọlọ́kadà lídìí ẹ̀ máa béèrè láti anywhere. Kódà látẹ̀kọ́, sọ pé òun lọ Àgbàlá Gabriel. Láti Ìkirè, láti anywhere, sọ pé Àgbàlá Gabriel mò ń lọ. Mo fẹ́ kí gbogbo èèyàn ṣe nǹkan kan fún mi. I want everybody to do something for me now. Gbogbo ẹ̀yin abiyamọ lórí everybody, mo fẹ́ kẹ́ ẹ pray fẹ́mi náà. Ó yá, ẹ̀yin máa sọ̀rọ̀, ẹ̀ kàn lè náwó sí mi. Gbogbo ẹ̀yin abiyamọ pátá tí ẹ ń wò ó, ẹ wá pray fẹ́mi náà. Ìṣẹ́jú kan ni o. Ó yá, ẹ máa pray fẹ́mi náà, ẹ máa pray fẹ́mi náà, ẹ máa pray fẹ́mi náà. Èmi náà ti tẹ́wọ́, àdúrà lèmi nílò. Just pray for me, just pray for me. Ẹ má bá ń sàmì. Ẹ máa pray for me, ẹ máa pray for me. Pray for me, pray for me, pray for me, pray for me, pray for me. Just pray for me.
Àmín Jésù. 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 Àmín
Pray for me, pray for me, pray for me, pray for me, please pray for me. I need prayer.
Àmín Jésù. Àmín Jésù.
Bí ẹ ti gbàdúrà fún mi, àdúrà tí yín náà máa gbà. Bí ẹ ti wí fún mi, kó rí bẹ̀ fẹ́ yín náà. Kẹ́ ẹ rí àánú gbà. Kẹ́ ẹ rí ìrànlọ́wọ́ Ọlọ́run. Ibi tí ẹ ti ń mówó, àṣírí ibẹ̀ ò ní tú. Ta lèmi? Who am I? Who am I? Ta ni mí? Èmi kan, èmi kọ̀ǹdọ́ lásán lásán. Èmi tí mi ò parí school cert. Èmi rándanrandan. Èmi tí story mi ò dá. Ṣùgbọ́n àánú wá mi rí. Who am I? Èmi erùpẹ̀ lásán lásán láàárín àwọn bàbá bàbá. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Àwọn bàbá bàbá wa tán jẹ́ bàbá ní Olúwa, wọn mọ̀ tẹ̀síwájú. Gbogbo ẹ̀yin bàbá bàbá, mọ̀mọ́ mọ̀mọ́ nínú Kìrìsìtẹ́nì, Mùsùlùmí, ẹ̀yin àgbàlagbà, ẹ̀ ní jáwálẹ̀ fẹ́ nìyí. Àwa ọmọ kékeré làwa, and ntọ́lọ́ ń fún wa kò fún wa ní gut láti ṣe báyìí sẹ́nikẹ́ni náà o. Tí màá fi dàgbà, tí màá fi darúgbó, I will remain humble, torí Bíbélì wípé ó ní Ọlọ́run wo agbéraga ní òkè rere, ó lójúbà onírẹ̀lẹ̀.
So every day mo pray sọlọ́run kọ́lọ́run túbọ̀ mọ rẹ̀ mí sílẹ̀.
Àmín Jésù.
Ẹ ra àánú gbà o. Once again, I want to appreciate you. Thank you so much. We have about 18,000 tó wà lórí live lọ́wọ́lọ́wọ́. Kì í ṣe ìṣàwọ̀ àwakọ̀.
Ọlọ́run ni àwakọ̀. Ọlọ́run ni.
Ọlọ́run mi o.
Bàbá ò ṣe.
Ọlọ́run mi o.
Bàbá ò ṣe.
Ẹrú bá dúpẹ́ òré àná. Àgbà ńláńlá. Tó rọ́lọ́run ló ń méjì tó kọ́. Nọ́mbà tẹ́ pè sí 07054900751. Once again, 07054900751. Account number wa kan péré tẹ́ ẹ mọ̀. Àló pay o, àló PalmPay. Wọ́n ti lọ sí Facebook tó pọ̀, èmi kọ́ o. Wọ́n lọ sí Instagram, wọ́n ń send account number Opay, wọ́n kọ Gabriel Amusan, èmi kọ́ o. Ẹ àló nọ́mbà méjì rí, àlà account number méjì, account number kan ṣoṣo àtòrí Instagram, àtòrí YouTube, àtòrí Facebook ní 0199131544, 0199131544, GT Bank, Gabriel Ademola Amusan. I love you so much. I want to appreciate you. Ẹ ṣé o, ẹ ní jábọ́ o. Ẹ̀yin tí ẹ ń bọ̀ ṣọ́ọ̀ṣì lọ́la lẹ́ẹ̀kan sí, aago 7 ni program ti máa bẹ̀rẹ̀, aago 7. Ah, pápá yìí máa kún ní ọ̀la. Ẹ̀yin tí ẹ ń bọ̀, ẹ dẹ̀ kú múra convention wa. Wọ́n play program wa ní Lágẹ̀lú FM nírọ̀lẹ́ yìí, wọ́n sọ́nà ní Prince FM. God bless you. Ẹ máa ráàánú gbà. Ẹ̀yin tẹ́ ń bọ̀ lọ́la, ẹ wá gbogbo ọ̀nà dé Ìwó Road. Ẹ bá dé Ìwó Road, ẹ wọ mọ́tò tó lọ sí Ẹgbẹ́dá Olúwo. Ẹ lólúwo lẹ́ẹ̀tì bọ́ọ̀lù, ẹ bá ti báyìí lólúwo, ẹ fònà méjèèjì, ẹ rí àwọn ọlọ́kadà, ẹ sọ pé Àgbàlá Gabriel ni mò ń lọ. Ah, wọ́n ní ó yá yá, jẹ́ àmọ́ lọ bẹ̀. Wàá rí tí ẹ ṣe o, wàá rà àánú gbà, wàá rí ọwọ́ Ọlọ́run, wàá rí ògo Ọlọ́run. Ojú òní tí ò ní gbọ́mọ sí, ọwọ́ Olúwa yóò wà lára yín, bẹ́ẹ̀ ni yóò rí. Let there be peace in Jesus' name.
Amen.